Lárẹwà rìn jẹ́jẹ́ lolówó yan ṣèyí mi àjànàkú ló ní kí n máa kí ẹ o. Dr. Esther Adétòkunbọ̀ Àṣàbí Abọ́dẹ̀rìn ọlọ́jọ́ yìí. Gbogbo ọmọ ewé pátápátá ló ní kí ẹ ẹ sábọ̀. Yorùbá mi tọ́jú ẹ̀ Dr. Adétòkunbọ̀ Abọ́dẹ̀rìn abiyamọ tòótọ́ ọlọ́jọ́ ìbí mo bá lọ. Gbogbo àwọn olólùfẹ́ sábọ̀ nípínlẹ̀ gbogbo lọ́pàá ọ̀nà ní.
Happy Sunday to every one of you. Happy Sunday, dear fans. Ẹ̀yin tí mo rí wípé you just joining us. Ẹ kì í ṣe today o, kì í ṣe today o. Kì í ṣe today o. I'm going to give 100,000 to five people. Mo sọ wípé I do read comments. If you are new, if I don't shout out your name, mo rí yín. Ojú mi ò fọ́. I might not call out your name because you are new. You are new. So let me say hula to you people here. Ole PS Olúrẹ̀mí Olújọbí Tèmiládé jẹ́ ẹ̀jẹ̀ Jésù Adétọ́lá Adéjìyàn. Iyọlá Ismail Celestine Okoro. You are all welcome Aṣẹ́wó to Unique TV. Olúrẹ̀mí Oyèbánjí Fadékẹ́mi Adélùgbà. Can you help to share this podcast? It's me, your girl, Doctor Chief. No, let's say Chief Doctor. Daddy Abayomi, you're welcome. Childhood, Nick Oyelade Yasa, kind enough your mommy, gbogbo Ìbàdàn. Doctor, irọ́, má yẹ ká gbé báyẹn, báwo la ṣe máa tẹ́wé? Chief Doctor Olóyè Táyé ṣe worldwide. Olóyè Bayé ẹ̀mí òkùnkùn jẹ́ worldwide. Oyè Olúrẹ̀mí Oyèbánjí, yeah. Olóyè Ìfẹ́ Àbìlù láti báyé ẹ̀mí òkùnkùn jẹ́. Tẹ́ bá fẹ́, ẹ má pè mí ní Chief Mrs. Mi màrí o, Chief Doctor. Malika ti fi mí joyè. Laura Focus Dari Àbáyọ̀mí. Mama don chief. Ah, chief ní Ọ̀sá Sọmáragbọ̀n. Uh-uh. I'm not a chief Tayesh of one particular village. Chief Doctor Tayeshe worldwide.
Chief Doctor Bayejẹ́ for ẹ̀mí òkìnkìn, àwọn ọmọ tí ò lẹ́kọ̀ọ́, ká ná wọn bàlàbàlà. Gbogbo yẹn ló ń ṣe boxing ring ní ìsinyìí o. Gbogbo àmọ̀nà ara wa kiri ní wàhálà ìtàlá bọ́wọ́ bàtà láàyè ṣe tọwọ́ bàtà láṣejù típa nìyẹn pa kárò oúnjẹ bá lọ́la ẹ̀yìn o. Bó ṣe rí nìyẹn. Mo kí gbogbo yẹn káàbọ̀ sórí ètò yín Title to Dance Secret Life Bello. Ẹ jọ̀ọ́, téèyàn bá mi ṣe bẹ́ẹ̀ ni Patrick Elector tí ẹ fẹ́ bá mi ṣe ìdíje, ẹ jẹ́ ká jọ fowó ṣeré for 2 weeks. Ẹ jẹ́ ká jọ fi owó ṣeré for 2 weeks. Ẹ kú bọ̀ pé tí n bá ti ta ilé tí n bá rí lórí mo lè mi kò sí tí n fowó ṣe mọ́ kí mo nànà kùnà ni. Ẹ bọ̀ kéèyàn tó stage kan kó lóun ò ra ilé mọ́, òun ò ra mọ́tò mọ́, òun ò ra aṣọ mọ́, òun ò ra bàtà mọ́, tí ilé oge tó gé gẹdẹ́nu. Now mi nígbà yẹn lásìkò ṣẹ́ẹ̀rì travelling sometimes, especially téèyàn bá lọ fún business or tó bá travel, ó wà tiring, ó wà tiring gan, especially where you spend a up from 8 hours inside the place. So tiring. Inú ilé ni láti ń gè kúrò ó ní ìdọ̀dọ̀ bala tó ṣe kọ́ pẹ́ ṣe inú ilé kò tí bó ṣe lè sínú ilé ẹ̀ tán, kò lè dàbí kò sùn nínú to be on the air, to be on the air. Thank you everybody, and those that have orders, tomorrow you will see me on the way to the post office. Thanks for your patience and may God continue to be with you. Gbogbo nǹkan tẹ̀lé fún àbáyẹn lára mu. I'm a spiritual doctor. I'm a spiritual herbalist. I'm a hoodoo doctor. I'm not a voodoo doctor. I'm a hoodoo. The difference, hoodoo. Hoodoo is someone that is magical. Voodoo are the one worshiping àwọn olórí burúkú àjẹpupa àti òṣòwòpa, àwọn dúdú dúdú yẹn náà. I'm a hoodoo doctor. If you don't know, you can research more on voodoo doctor. Ká tó bẹ̀rẹ̀, ẹ má gbàgbé láti bá mi patronize Ọlábànjí Farm Limited. Ẹ fẹ́ bẹ̀rẹ̀ business láti máa ta oúnjẹ adìyẹ, oúnjẹ ẹlẹ́dẹ̀, oúnjẹ ẹja, oúnjẹ ẹyẹ, oúnjẹ ọ̀bọ. Ẹ patronize Ọlábànjí Feed Mill ní Pòdò ní kọjá Oríta Challenge. Ẹ fẹ́ máa kó ẹyin ní wholesale láti máa tún tà. Ẹyin òdílẹ̀ o, ẹ mọ̀ pé protein lẹ́yìn. Tẹ́ ẹ bá lówó ẹran, a substitute to ẹran, ẹyin ni. Ẹ fẹ́ máa bẹ̀rẹ̀ sí ń ta ẹyin, ẹ patronize Ọlábànjí Egg Depot. Ẹ wá bí tẹ́ máa ti ilé ìtura. Ẹ bá ṣe threesome nílé ìtura Ọlábànjí Royal Hotel, kẹ́ ẹ ṣe foursome. In as much when they say something is private must be privatized. Tẹ́ ẹ bá ṣáà ẹ bá tiẹ̀ wá record ara yín, kò ṣe nǹkan kan, kò gbóhùn tẹ́ wá kó ń bẹ̀. Bẹ́ẹ̀ bá record ara yín, tẹ́ bá ju fídíò ta, mo rí bí mo tó ń lọ yìí ti kọ́ yín lọ́gbọ́n. Gbogbo ẹ̀yin recorder, ẹ lọ sí Ọlábànjí Royal Hotel. You can make your booking on Google. Just Google Ọlábànjí Hotel or Ọlábànjí Royal Google. Mo ní Ọlábànjí Royal Google, Ọlábànjí Royal Hotel. Ẹ má gbàgbé sparkling weight loss. Ṣe rí i pé you have to be very careful about my general as is sparkling own job is quite different for that. It's a mild treatment, not an emergent treatment. Contact sparkling weight loss. House of Farida Body Care. Kò sí tó dùn tó láyé yìí. Tẹ́ bá lọ Nàìjíríà, ẹ visit wọn ní ṣọ́ọ̀bù wọn.
Wọ́n á bá yín treat gbogbo àléébù ara yín pátá. Tẹ́ máa dàbí ọmọ tuntun. Bó o bá dẹ̀ ní àǹfààní àti travel, just send a picture. Everything is confidential. Àbí ẹ̀rí ká gbé fọ́tò já, àbí ṣé mi mo tiẹ̀ ṣé mi wọ́n ń send ẹ̀ sí? Ṣe rí kí ẹ tó bá ń tajà òkè ń táṣìírí customer pẹ́ ní fọlá. So House of Farida, wọ́n ń ṣe six teeth whitening náà. Kò ìgbà tó wọ́n tó dé Turkey o, wọ́n ń fọ eyín, kò sí tí wọ́n ń ṣe. Tí ó bó ẹ bá lùsùn, wọ́n ń tighten òbò. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. House of Farida. Royal táyà nísìnyí ṣòwò lára mi. Rido Lounge, Rido Lounge, ẹ bá wa follow wọn lórí Instagram, ẹ follow wọn lórí gbogbo social media, wọn wà lórí TikTok. Ẹ ń wá ibi tẹ́ máa sinmi sí náà ní tí ò tiẹ̀ sáré wípé wọ́n rí yín lọ́tẹ́ẹ̀lì. Full security, full electricity, clean water, laundry, everything. Bí ìgbà tẹ́ ń gbé nù ilé yín ni. Rido Lounge, they have it in Ikeja, they have it in Ajah and Magodo. The choice is yours. Ìbí náà dẹ̀ ti wà fúlẹ̀ padà síbi iṣẹ́ báyìí. Ìbí náà dẹ̀ ti wà fúlẹ̀ padà síbi iṣẹ́. You can only get me on call from 6 p.m. Nigeria time. You sure know I'm a late sleeper? Èmi ni mo máa ń sùn. Kò sí bí mo ṣe lè sùn tó lóru. Mo gbọ́dọ̀ jí ní nǹkan bíi 2 p.m. Màá kàn wo messages, but mi ní pé yìí. Màá ṣẹ̀ṣẹ̀ tó sùn padà to regain my full strength. Ẹ try láti pa lọ sórí website mi. And again, you don't need to be sending me emails or TikTok about anything because I bẹ́ẹ̀ bá lo American number or any abroad number, I still don't trust you. Go on the website, chat me there. Patrick Alector, only you are not only voodoo doctor, but taleni link wo ni oye okay. You are not only voodoo doctor, but the afi ọ̀rọ̀ bí òtírí aṣọ òtítọ́ ọ̀rọ̀. Thank you, Patrick Alector. Very cute man. So chat me on the website. I won't gbogbo ẹ̀yin tẹ́ wá sórí email mi, especially any problem kan ìkan tẹ́ bá fẹ́ ṣe spiritual pé kẹ́ bímọ ọkùnrin, ó wà dáadáa. Spiritual àbàbẹ̀yẹ màlẹ́ká ń tẹ́ lò during the ẹ̀ máa bẹ́ẹ̀ bá tẹ́ bóbìnrin ẹ̀ bọ̀kùnrin. Chat me, I will appreciate, because kò sí bó ṣe lè lo VPN tó bá ń chat láti Nàìjíríà website shopping bá máa sọ pé from Nigeria, màá lè tètè block yín. Mo ti sọ fún yín for so many years, for over 10 years, that I don't service Nigeria. I can't stress myself going to the DHL, calling the DHL. No. You get it? Chat me if you have any, but don't chat me that you want me to lift you up. Of course, I will lift you up and dump you in the grave. Okay? Don't chat me, mama. Ẹgbẹ́ wa náà sókè. Of course, màá gbé ẹ sókè, màá jú ẹ sínú bẹ́ẹ̀rẹ̀ àbí tó ń sin òkú sí. Mo gúdù ní kéèyàn máa bẹ́ẹ̀rí èèyàn gan. So yẹn bí wọ́n bá mọ̀ pé gbé ẹrù ẹ wúwo nílẹ̀, fẹ́ kí n gbé ẹ sókè inú bẹ́ẹ̀rẹ̀ grand, máa jú ẹ sí o. So mo sọ fún yín, if I'm giving people, don't come for help. If I pick people, it's people that constantly rolling with my article as a broadcaster. Okay, ìyẹn lọ bẹ́ẹ̀. Now, Lizzy baby, Lizzy Anjorin. Ẹkùn mẹ́ràn ó torí bọgbó ṣé wàá mú. Ìyábọ̀, Lizzy, you welcome Olale Kambakari. I've said this several times. We are fed up on your unfruitful lullaby, ranting, ranting.
Nàìjíríà lẹ́yìn méjèèjì wà ní ìsìn àtẹ̀fẹ́mi tó lè jà. Lizzy Anjorin, ṣó ń gbọ́? Ìyábọ̀ Òjó, ṣó ń gbọ́? A fẹ́ mọ ẹni tó lè jà. Ilé ilé ẹ̀kọ́ Àfọlábí Azeez olóhùn aláìtọ́nà Eco Bank. Afẹ́mẹ́ni tó lè jà nínú Lizzy àti Anjorin. Tẹ́ ẹ̀ bá mú déètì, ọmọ àlè lẹ́yìn méjèèjì, especially Lizzy Anjorin. Kì í ṣe pé kó o mú déètì kó o kọ́ ọlọ́pàá wá. O lè kó security, o lè kọ́ ọlọ́pàá wá for concept aside, okay? At tí ẹ̀yin méjèèjì, especially Lizzy Anjorin, tó bá lójútì, Ìyábọ̀ has challenged you, her partner has challenged you. Má dà sí jà èyí tó ń ṣe pẹ̀lú lábìlẹ̀ ni, má dà sí jà, ṣe bí ọmọ akin. Èyí tó ń halẹ̀ lórí iṣu ẹ lẹ́nu wípé o ti ṣe fàyàwọ́ rí, o ti má gbébọn rí, àsọpọ̀ tó gbè rí. Àsìkò tá a fẹ́ mọ ìwọ̀fà àtẹrú, ẹ ṣe bí ọmọ akin. Lizzy, má sá sẹ́yìn. Tó o bá sá sẹ́yìn, wọ́n á pè ẹ́ lọ́lẹ̀ o, wọ́n á pè ẹ́ ní pé ẹnu ló ní o. Ìyàbọ̀ ti wọ glove, mi ì lè sọ pé kíyẹn má sá sẹ́yìn. Ìwọ náà wọ glove. Ah, lúlù yìí. Lizzy, better tell us on your social platform wípé you are not for physical fight. Ọlọ́pàá ìmúyàn sí pé yàn nara wọn. It's a challenge. Ìgbà mélòó la fi máa create banner fún yín? Àmọ́ àánú ẹ̀ ṣe mí, wàá jẹ ayayayayayayayaya. Tọwọ́ Ìyábọ̀ bá tẹ̀ ṣe pé Ìyábọ̀ bleach her skin ẹ̀, skin ẹ̀ máa ya parapara ni. Kókò máa fi èékánná máa wọ́ ẹ láti orí sí ìsàlẹ̀, skin ẹ̀ máa bẹ́. But don't let that to scare you. Yẹ kó ní fàyàwọ́ ni ẹ́, o ti gbébọn rí, nǹkan kan báyẹn. Ìyábọ̀ àgbọ̀nú ṣèpò ṣe fàyàwọ́ àdéhùn àwọn ọmọ tó bá ń ṣe fàyàwọ́ bí àwọn ọmọ gáréèjì ni. Ẹ jọ, èmi a máa gba olè fẹ́ mú date dó. Àwọn kan ti mú date lórí saga wọn ní May 18 àbí nǹkan kan. Lizzy, we are fed up of you crying, ranting every day. No one is interested in it again. Ọ̀pọ̀ Olúwa ní tèmi, ṣé wọ́n tún ti bẹ̀rẹ̀ ẹkún? Ṣé mo mẹ̀rí ní kété tẹ̀ fi lọ lo fọ́tò mi? Ìwọ kọ́ ló ń sunkún níjẹta ni? Ṣé tún ti bẹ̀rẹ̀ ẹkún? Tó bá fẹ́ ṣiṣẹ́ egbére, mọ́ lo fọ́tò mi. Bóyá o dẹ̀ fẹ́ fún ẹ lọ́ndẹ̀kẹ̀ nítorí mi tiẹ̀ mọ ẹkún tó tiẹ̀ ń sun láti jẹ́. Ẹkún wo lórúkọ ẹ dẹ̀ níhùn? Ẹkún wo ló ń sun? Ṣé ẹ̀pọ́n mọ̀ tó ti bẹ̀rẹ̀ aṣẹ́wó tó unique? Ẹ bá ń gbádìí sáàṣì lé lórí. Ok, May 15 ni wọ́n mú. Èyàn ò lè jókòó bíi King Kong kó máa tẹ Ìyábọ̀, Ìyábọ̀, Ìyábọ̀. Mo ti ń expect kìíní tipẹ́tipẹ́. Ó kún mọ̀ pé mi ìjà gbòòrò ní ìjà Ìbàdàn. Wàhálà kò sẹ́ni tẹ́mi ò lè kà mọ́lé nílùú òyìnbó. Kàn ṣe ní June 12 kí a kí ló dé? June yẹn ti pẹ́ jù, ẹ jẹ́ kán tètè ṣe é. Tó bá ń pẹ́lẹ̀ yóò mọ̀ falẹ̀. Beating is permitted. Àwọn òyìnbó gan ti ń nara wọn. Bẹ́ẹ̀ bá pàdé mi náà, ẹ̀ nà mí. Ìjà wa, ìjà òsín gbogbo wa nísìnyí, always guiding. Lizzy, tí o ò bá fi wá fún ìjà yẹn, I will declare you as a loser on social media, on the website. Ṣé gbogbo yín, ṣé kò ìsún yín bí Lizzy ṣe ń rojọ́ Ìyábọ̀ Ìyábọ̀ lójoojúmọ́? Nígbà tó tiẹ̀ sọ oníyàbọ̀ ti san owó fún Sisi Alágbo láti divert justice for Mohbad. Ṣé o rí gbogbo àwọn ọ̀rọ̀ tó máa ń sọ tẹ́mi gan fi give up on you pé you are not normal again? Ẹ jẹ́ ká ṣe ní reality. Ebi I'm not interested. Okay, àwọn ìgbà tó jáde yẹn, bí mẹ́ta ló jáde. Eventually mo kàn wẹ̀ bíi 10 minutes, mo lọ wẹ̀ lómi because you are all full of repetition. Bí má tó bá di pé draw views and drop each time you are online, mo wà lára àwọn tó máa ń quit immediately.
Má ti ń gbé Ìyábọ̀, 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 ẹ̀yin èèyàn wọn ò fẹ́ ká sọ̀rọ̀ ẹ̀ Mohbad, ẹ̀ tó pa Mohbad. Ìyábọ̀ lọ gbowó fún Sisi Alágbo kó gbé threesome láti fi divert òun. Nígbà tó tẹ̀ ti sọ pé ẹni Ìyábọ̀ àti Òkété wọ́n gang up together to bring me down, báyìí mo ti give up lọ́rọ̀ yìí. To me, you don't reason, you don't think before you talk. Condition kan ó ń wọ̀sì sí ni lójoojúmọ́. Ìyẹn mo ṣe quit wípé no, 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 no. Mo gbẹ́ yín èèyàn, ẹ jẹ́ ká padà sọ̀rọ̀ sí orí ọ̀rẹ́ tó ló pa Mohbad. Ìyábọ̀ pé Sisi Alágbo gbowó fún un pé kó gbé threesome jáde. How does that sound to your ears and your followers? Ó parọ́ títí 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 tí irọ́ gan ti ń sọ pé òun ọ̀rẹ́ ẹ níṣẹ́. N tí pọ̀ ló sọ kò tí ì go out of border. Ó nígbà wo lẹ́yìn méjèèjì fẹ́ jà? Kí ló wá fa èpè? Ẹ̀pọ̀n rẹ̀, ẹ̀pọ̀n ló ṣàǹbù látàárọ̀, ẹ̀pọ̀n rẹ̀ há sí tán, kíní kan wá sí tán, àní ẹ̀ jàjà fún wẹgẹ́ àwòrán. Ṣé ọ̀rẹ́ mi wàláì bí èèyàn bá bú mi láti Canada, tí n bá fẹ́ mọ voice ẹ̀, máa gbé sórí wall mi, wàláì máa fly máa lọ bẹ́ẹ̀ nìyẹn Canada. Bí n bá máa fi bẹ̀ ó sọ pé ó mọ̀ dá mi lò ibẹ̀ lọ́lọ́pàá ó ti bá wa máa dẹ́kun evidence lẹ́kọ̀ọ́ jù bẹ́ẹ̀ lọ. Àná àwọn òyìnbó gan ti ń nara wọn, kò sẹ́ni tó kálá mọ́. Anybody tọwọ́ bá tẹ̀ ní ìsìn gbàgbó sí ẹnu la máa fi sọ. Depression ti wà nílùú gbogbo wa láti depress in the whole world. Ọlá pé nǹkan tiẹ̀ wà wọ́n pátápátá, iná wọn gbogbo ẹ̀, ó ti jẹ́ kó rí gbogbo wa táṣe, ó ti lànà ní everybody ní ojoojúmọ́ ni wọ́n ń láyà lóyìnbó gan ń láyà. Tèmi mi ní pé ìwọ ọmọ yìí, okay, we are getting there small small, gradually. Bẹ́ẹ̀ bá mú òkété, ẹ jọ̀ọ́, tẹ́ bá rí òkété mú, kò sẹ́ni tó kánà ò bá sọ kámẹ́rà síbi kí ẹ. Tẹ́ bá rí òkété mú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, your area of concentration, ike ẹ̀yìn ẹ̀. Ẹ jọ̀ọ́, mo ní iṣẹ́ kan tó wà nílẹ̀. Ẹ lè sọ pé kí n bẹ̀rẹ̀ sí ń yọ ike òyìnbó lẹ́gbẹ̀ẹ́ títì. Ìyẹn gan ló máa léwu jù. Ike òyìnbó ò ṣe é yọ lẹ́gbẹ̀ẹ́ títì. If not so, ìbá lọ sí city center kí n mọ́ lọ yọké. Ṣáwọn òyìnbó sábà máa ń ní kí ṣá ó dẹ̀ pọ́n máa ń operate ẹ̀. Ẹjọ́, mo nídìí ike, kì í ṣe ké màálù téèyàn ní o. Wọ́n wá ní kó wá jà, wọ́n invite ẹ pé kẹ́ kúkú fèsì ara yín, ètò fi ń sunkún láti bí ọdún 6 yìí. Ó wá sọdé mọ́ sọdé èbú èbú yẹn, mo ti wà fed up of your èbú. Àbí ọ̀rọ̀ Lizzy sí interest ẹ̀yìn ni? Ó mọ̀ pé tó tí o fi máa ní view tí update kan bá ṣẹ̀ jáde, everybody afẹ́ wo reply yẹn ló ṣe máa ní bí 500, 600, 700 lásìkò gbà yẹn. Tó bá dijọ́ kejì, tó máa lọlẹ̀ because tá a bá débẹ̀, disappointment là ń bá ń bẹ̀. Ó ní animal cruelty, animal kọ́ ni mò ń sọ. Ike èèyàn tẹ́ bá bá mi rókè ókè kò yẹ òkété yẹn kọ́, èèyàn ló ń jókété. Ó dẹ̀ pé ṣe torí ó dẹ̀ pé gbogbo èèyàn ọmọ TikTok, mo rí gbóyún jẹ́ tí ń kọ́ pé TikTok lẹ́ tún ti wá o, TikTok lẹ́ ti tẹ̀lé mi o. Gbàtẹ́ ẹ̀rí mi lórí TikTok, TikTok máa ń gba time ni. Ó wù mí kí n máa bá yín cruise ní TikTok tí máa ń gba time ju 6 hours, 5 hours. Then tí mo fi sáré ṣe chat tí mi lè pẹ́ nítorí pé mo máa ṣiṣẹ́ ní àárọ̀ ọ̀la tí n bá tètè sùn torí àwọn orders tó wà nílẹ̀. Ike jẹ́njúwẹ̀ tó ń gé ké fún ẹ, ìwọ tó comment lẹ́ẹ̀kan, ṣé o mọ ibi tó ń pè ní Kújẹ́ l'Àbújá? Because you are new here. Mummy, I don't see abẹ́ẹ̀ ni èyí nǹkan láti ní kíkẹ́ máa mo ṣe máa ń ṣe àyín sórí page mi. Ẹ̀yin náà bá wọn ṣe abẹ́ẹ̀ sì gbọ́ bẹ́ẹ̀ sì bí wọ́n ṣe àyè náà, àwọn tó wà lórí YouTube ó lọ wò létà tí ń gbé lọ bẹ̀. Ìmọ̀ mo ṣe à ń pa owó ṣe à ń ní yín lára. Ọ̀gá yín kọ́ mo jẹ́ ni ẹ fẹ́ ń gèrè ń di iṣẹ́ yìí ni. Èwo gan ni lára àṣẹ mo máa sọ nǹkan kan pé majority ẹ̀yin olùsìtẹ̀ wà lórí social media yìí, tó bá sọ̀rọ̀ lórí TikTok, ẹni nítorí owó ni. Tó bá sọ̀rọ̀ lórí Instagram, ẹni tó anywhere anyone tó jọ ìwọ tó dá sí jọ nítorí kí ló ṣe dá sí? Kí ló tẹ̀ ṣe bí òpònú báyìí ná?
Ìwọ tó kó tiẹ̀ sọ lásán pé ẹ dáríjì wọn torí owó nìwọ náà fi sọ. Why can't you keep quiet? Àti ìwọ tó ń lias àti ìwọ tó ló fẹ́ parí ìjà náà tó ń jáde torí owó ni, torí àbí èèyàn tó tẹ̀sán pé òkè ẹ má tẹ̀ bú Sisi Alágbo torí owó náà ni. Kí lẹ́yìn náà ṣe chat fún? Èyí fẹ́ máa sọ̀rọ̀. Mo fẹ́ sọ nǹkan kan fún yín. Mo sọ nǹkan kan ní àná, mo ní tẹ́ bá fẹ́ ẹ tí ń da show ìmọ̀ fracas tèmi dẹ̀ yé mi. Our area of concentration is on the cars. Forget about any other's opinion. Àwọn tó give positive opinion, can you see the way they are turning back on Dorcas? We are treating the case of Dorcas Adeyinka, Sisi Alagbo àti ẹnjìnìá onílàpàlàpà lẹ́pọ̀n. I think you are getting me. But kẹ́ ẹ máa sọ wípé èmi sọ̀rọ̀ ní ìsìn, ìyálágé sọ̀rọ̀, ilé ìsọ̀rọ̀, kẹ́ ẹ máa pé ọ̀rọ̀ òṣù kí ló kàn yín pé ṣèbẹ́yìn náà ń sọ̀rọ̀. Ṣèbẹ́yìn náà ń sọ̀rọ̀. Gbogbo wa là ń sọ̀rọ̀ náà. Gbogbo wa là ń sọ̀rọ̀. Everybody opinion wa kò lè jẹ́ the same thing. Why are you like, attacking each other? This world is positive and negative. A pastor will preach that some members that will not support the pastor, and there are some that will support the pastor. Kí ló kàn yín pẹ̀lú opinion anybody? Why name calling? Ìyálájé, you don't need to believe in that Ìyálájé, whatever she says. You have your own opinion. I have my own opinion. When you are fighting each other, and that wa nìyẹn. In as small Dorcas is talking on Sisi Alagbo, everybody are entitled to oppose her because they are both of the same feathers. That's what? That wind together. Èmi yẹn lèmi ò ní báyìí ṣe látijọ́ tí mo ti ń ṣe kíni tí mo ti ń ṣiṣẹ́ yìí. I can't lose my concentration. Am I right, ẹ̀yin èèyàn? Why tí ọ̀rọ̀ Sisi Alágbo ṣe máa di ìjà ti yín? Bloggers is blogger. Mo rí wèrè kan náà lọ́dọ̀ ẹnìkan ló pé wẹ́dà ló bá ṣiṣẹ́, ó ní Esabod ń ṣe ti mú Ikima. Tí ẹbí sí bá ti ń play show mi, jẹ́ kí n mọ̀, máa report gbogbo page ẹ̀ pátá because I've warned her. Ẹjọ́ gba ọmọ jáde tí mo olórí ni mo jẹ́. Èmi mo bá mo ti kọ́ wípé ìyá Esabod náà ní tèmi ìyá Ikima. Anyway, you're a weather. What do you expect? Mo ṣe máa ń sọ wípé you put them at arm's length. Just watch them from afar. Ṣé mo bá yín ṣe team rí? Ó ní nígbà tí ìyá Esabod mú ìyá Ikima pé tí ma ibi mo ti sọ. Àbáwọn student ẹ wí o. Don't degrade me. Okay? I'm Team Esabod. Okay? I mi ò side anybody. I don't have loyalty for anybody. I talk as seen on social media. Tí máa jẹ́ tí mo yà yí kí mọ́ àwa ṣe tí ò dáa. No, ẹ̀yin lè ń force ara yín, èmi ò ń force ara mi sí anybody lọ́hùn. I'm liberal. I'm not like you people. Lè ṣe rí pé àwọn tó kọ́kọ́ support ìyá Ikímọ́ tó tún turn back. Wọ́n ń fojú kí ni wọ́n wò wọ́n. MHM, stop playing my show. Olóòṣè, stop playing my show. Má jẹ́ ń change ẹ̀mẹ́ lọ́wọ́ o. You call yourself a veteran speaker over 10 years. Why are you playing my show?
Stop playing my show. You can play my show after my chat. Stop your division. Ṣé bó ló ti fa yí ẹ̀ fún Jésù? O ní láti put ẹni tó ń ṣe àrídọ̀ yẹn, má put link sí. Facebook lè spam ẹ. Just do the full advert. Okay? Máa gbé laptop mi, máa wọ gbogbo àtìkù mi, máa yọ lórí péjì pátá. Kí ló dé? Kó o pe rẹ ní pé o ti ń sọ̀rọ̀ tipẹ́tipẹ́, kó máa jí show ní show. Don't you have your own voice? Èèyàn mélòó nínú yín ló ṣe show tí mo máa ń play ẹ̀? You are trespassing. Ẹ jọ̀ọ́, mo fẹ́ gbé laptop mi, mo fẹ́ report. Ó dẹ̀ mọ̀ pé tí wọ́n bá yọ bíi mẹ́ta lórí tó ẹ̀ ti lọ nìyẹn. Kí ni gbogbo rádaràda yẹn? Ṣé mi ń bá yín ṣe? Èmi máa ń play show yín ni. Mo dẹ̀ ti wọ́n ọ̀nà pé tó bá fẹ́ play show mi, let me just divide my chat. Ó dà pé lúlù tán lú ẹ̀ yẹn, ó ti da ọpọlọ ẹrú òmọ tó ń ṣe mọ́. Nítorí Ọlọ́run, lúlù yẹn tí ó ti reset orí ẹ̀, ó ti reset ọpọlọ ẹ̀. Jẹ́ kórí ẹ pé o, jẹ́ kí orí ẹ pé.
Ẹ má ṣe bẹ́ẹ̀ náà. 2026 lélẹ̀. Ṣé inú yín ń dùn pé wọ́n bá ti yín jẹ́ ni? Inú yín ò yẹ kó máa dùn náà. Àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tẹ́ ẹ ti bí dànù.
Kó rí burúkú lọ. Ìtàn fi nà ẹ́ pa náà nìyẹn. Kó rí burúkú lọ. Wo ò tí bímọ tó ti lé ní 20 ní kó sì lọ. Abóra jẹ̀bi Ọlọ́run. Alára rínrin, olè olè ají chaati. Béèyàn bá tiẹ̀ fẹ́ lo ṣó èèyàn, tó bá jẹ́ pé ẹni tí mo mọ̀ ni, wàá jẹ́ kẹ́ni yẹn parí ṣó kó tó ṣe. Wàá jẹ́ kẹ́ni yẹn kó parí ṣó. Ẹ̀yin olòṣì tẹ́ ẹ̀ rí menstruation yín rí, tẹ́ ẹ̀ ní rí menstruation rí, ẹ̀ mọ̀ pé ayín lọ́mọ kéékèèké, àpadà sí burúkú ti dé bá yín nìyẹn. Àti pé jẹ́ pé ti dàbí kú nìyẹn, ti di Yétúndé lórí burúkú, ọmọ òṣì, alára pọ́ṣọpọ́ṣọ, olè ajíṣò. Yeah, sorry for the diversion jàre. Now, nígbà tẹ bá lé ní 40, tẹ bá lé 30, ẹ̀ ń pẹ́ra yín lọ́mọ kékeré, ẹ̀yìn ilé máa wọ èrè dára iwájú tẹ́ fi kú. Nígbà ẹ̀jẹ̀ ọmọ kékeré kẹ́ ẹ sí social media fún. Nílùú òyìnbó, tó bá ti wọ 65, ó ti di senior citizen. Àwa gangan ni wọ́n ń sọdọ̀ ọmọ kékeré padà. Ìyẹn ọmọ rádaràdà, olè olè. Ibo ló ti lọ́kọ kí ètò tó tún wá ń sùn léètì? Abórajẹ̀bi Ọlọ́run, àṣàmì egun. Ẹ rò pé anybody bẹ̀rù anybody ni. Èèyàn kan wòye pé pẹ̀lú gbogbo ìyà tó ti jẹ́ kéèyàn mọ́tò dákún pẹ̀lú gbàásgbòs ni ó pọ̀n lẹ́yẹyẹ. Now, Bùnmi Gold, you welcome. Adéọlá Tọ́lá ní Àfọlábí Àrínọlá Omídínà, ẹ káàbọ̀. Bí mo ṣe ń sọ lọ, tí tó bá ti ní anybody in mind, that is your headache. Ṣe rí àìfẹsọ̀ kébòsí lọ́rọ̀ tó wà lẹ́yìn? Àìfẹsọ̀ kébòsí ó ní àìfẹsẹ̀jọ. Tẹ́ bá ti mú sápá, ẹ̀yin tẹ́jọ ní tẹ́jọ kórìíra ara yín, ẹ lè ṣe ṣòfò. Ọ̀rọ̀ tá à ń sọ ni wípé ìwà ìbàjẹ́, ẹ gbọ́ àwọn àṣírí kan lẹ́nu mi from Ayọ̀. Ayọ̀ is a victim and she's not the only victim, including Sisi Alágbo workers Eniola, àwọn guest tó ń bá ṣiṣẹ́. Kódà wọ́n ròyìn títí títí títí. I have this opportunity gba mo gba kan nínú àwọn workers ẹ̀. Sisi Ọlá máa ń na ẹnjìnì Alágbo ṣeré ni. Ẹni kí Ẹniọlá jáde kó wọ́n á fi ọmọ wọn búra. Wọ́n ní Sisi Ẹniọlá máa ń gbá ẹnjìnìá létí every time. Ó ní because engineer ò ní nǹkan kan. He is very very poor. He hasn't got any job. He's not an engineer. Pé Facebook engineer ni. Ah, Mo wá sọ fẹ́ ni mo ní Sisi Ẹniọlá, ó máa ná Akeem, àbá Akeem máa nà. Ó ní wàhálà ibi tó bá ti parí tí ó l'Akeem òkè nígbẹ́wọ́. Ó ló máa ń sọ̀rọ̀ burúkú sí gan, tó máa ń disgrace ẹ̀ kiri ni. Wọ́n ló máa ń disgrace ẹ̀ kiri ni. Wọ́n nítorí pé ọ̀lẹ ni, kò lówó, kò ní nǹkan kan. Gẹ́yẹn ló ń bọ̀. Wọ́n ní gẹ́yẹn ló ń kówó sí lápò. Wọ́n ní jíjẹ múmu ẹ̀, ọwọ́ gẹ́yẹn ló wà. Wọ́n á sọ wípé kí ló dé dẹ̀ tí ò fi padà. Ṣó yẹ? Ẹniọlá na Akeem kẹ̀. Ìyá yìí kí má Fàrídà, ṣó náà máa na Akeem ni? Wọ́n ló máa ń gbá létí ṣeré ni. Wọ́n ní aṣọ tó ẹ bá rí lọ́rùn ẹ̀, wọ́n ní Ẹniọlá ló rà, pé kò ní nǹkan kan, pé kì í ṣe ẹnjìníà. Wọ́n lé ẹnjìníà Facebook, pé kò níṣẹ́ lọ́wọ́. Wọ́n ní a máa ń rí tó máa ń dé akoto lọ site. Ẹ mọ̀ pé olórí ọgún, olórí ẹ ṣé lórí ẹgbẹ́ mi náà dẹ̀ nílé ẹ̀ olórogún àbí nǹkan ṣá, ẹ ná mi létí, olórí ẹrú àbí nǹkan, ológun ẹrú gàrí, mo ti rántí. Tó máa láwọn fọ́sẹ̀ tó ló kọ́kọ́ ra ikasi síbẹ̀. That was when I was 32. Ikas mẹ́ta ni mo rà síbẹ̀. Ìgbà yẹn, upstairs kan tí wọ́n kùn tó ní baálé wọn ń gbé ló kọjú sínú igbó yẹn. Inú igbó yẹn tẹ́ bá rí ngbà yẹn, ejò kún bẹ́ẹ̀, ejò mọ́másá, igbó kìjikìji ni. Mo kàn ṣe corner piece ni. Nígbà máa padà lọ after 2 years, wọ́n ní wọ́n ti tún ta. Ó sì lọ mo kàn lọ. Wọ́n ní gbogbo àwọn site tó ń develop ní ológun ẹrú níwájú ilé, lẹ́yìn ilé epo. Wọ́n níbẹ̀ ni Akeem ti lọ ń ṣe bó máa take permission pé Ẹniọlá lè fún àwọn workers yẹn ní 50,000 kọ́kọ́ yọ kọ́kọ́ ń shoot bẹ́ẹ̀. Wọ́n ní Akeem ò ní iṣẹ́ kankan lọ́wọ́. Ó rẹ̀ mí sára. Mo ní ṣé fetish lélẹ́yìí ni àbí power control? Ẹ rántí pé Ẹniọlá ọmọ gáréèjì tó ń tàgbó onípàràgà ni. Mo ní wá sọ fún ẹni yẹn pé tíwájú ò bá ṣe é lọ, ó yẹ kẹ́yìn kó ṣe é padà sí. Wípé tíwájú ò bá ṣe é lọ, mo ló yẹ kí ẹ̀yìn kó ṣe é padà sí. Ó ṣàní Fàrídà ń bẹ̀. Wọ́n ní ìtìjú ni kò jẹ́ kó padà sọ ọ̀dọ̀ Fàrídà, àti wípé ó ní Fàrídà, wọ́n ní ọ̀rọ̀ burúkú wà lẹ́nu Fàrídà ìyá Ikmọ́, wípé bó bá ṣe ń kọrin òwe lọ ní ó mọ kọrin òwe bọ̀, wípé bó ṣe lọ ló ṣe bọ̀, àjàǹtí yẹlé, bó ṣe lọ ló ṣe bọ̀ o. Wọ́n nítorí pé Akeem ò nílẹ̀, kò ní nǹkan kan. Mo níta ló kọ́ ilé ibi tí wọ́n wà? Ṣé bọ́ngálò ní kíní wọ́n lọ upstairs ni? Wọ́n ní Ẹniọlá ló kọ́. Wọ́n níbẹ̀ náà ni wọ́n ti ń tàgbò. Ká wá padà sí orí ọ̀dọ̀ Ayọ̀. Ayọ̀, tí n bá sún kámẹ́rà sẹ́yìn, mo send message kan sí ìsókò ntọ́kì. Mo ní until you tell me the truth, stop calling me. Mo ní tí ò bá mẹ tó ń jẹ́ Sábọ̀d, kó lọ béèrè pé ta ló ń jẹ́ Sábọ̀d. I hate liars. I want to know the truth. Mo fẹ́ mọ tó ń pè ní truth in all this saga. I want to know the truth.
I want to know the truth. Ó wá pè mí títí títí tí mọ́dẹ̀ náà pè mí. Mi ò pick wọn up, mo fi kúrò ní Turkey. Mo ní when I get to Dublin, tó o bá ti ronú ara ẹ, tí o bá ti pọ̀dọ̀ fi inú ẹ, tẹ mọ̀ pé wà tí yẹ fẹ́ sọ̀rọ̀ your mother, kódà kò tó àkọ́bí mi lọ́mọ. Mo fẹ́ mọ the truth about this matter. Yẹ pé mi lè gbé ọ̀rọ̀ yẹn lọ sí orí TikTok, mo ti wà ní Dublin náà, íńtánẹ́ẹ̀tì stable ndé, but tí bá kò sí ni bí ẹ̀ bá gbé èèyàn fẹ́ gbé àwọn panelists gòkè, ó dẹ̀ máa take hours ní ìṣe lọ sí orí ẹni tó ń béèrè pé TikTok. No, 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 àwọn panelists àfẹ́ send request. Àwọn kan dẹ̀ wà tí mo máa ń gbé gòkè, wọn lè send request kí n ignore wọn, máa fẹ́ gbé wọn, ó máa take time. Jẹ́ ká ṣe ń bí, jẹ́ ká ṣe ń bí. Now, àwa jọ sọ̀rọ̀ lánàá àti lẹ́nu. Mo ní kì í ṣe, mo ní mo fẹ́ kó jẹ́wọ́. Màmá ẹ̀ dẹ̀ sọ lóòótọ́ pé àgbo anything tó ní ṣe fertility làwọn bá lọ. Ó ní AY ní àkọ́bí òun, òun ní separation kankan báyìí. Mo ní iṣẹ́ wo nìyẹn ń ṣe? Ó ní káràkátà ló ń ṣe. Mo nígbà tí ẹ lówó accommodation fọmọ yín ní Poly Ìbàdàn, kí tẹ̀gẹ́ kó lọ kọ́ṣẹ́. Ìyá ẹ̀ ló ń gba yàrá sí ọ̀nà ìjókòdó pé táwọn colleague ẹ̀ wà. Ìyá ẹ̀ wá rí i pé ó pe Sisi Alágbo as usual kó fẹ́ ra gbò. From there, Sisi Alágbo ẹni ọlá máa ń pe òun, òun náà dẹ̀ máa ń pè as a daughter. Ó wá dijọ́ kan, ẹni ọlá wá ní ọmọ yín tó wà ní pólí iṣẹ́ tó fi ń rẹ́ǹtì ilé níta kó máa kó bọ̀ wá sí ilé òun. Ìyá yẹn bá bú sẹ́kún, ó ní with good intention. Ó lóun rí Akeem gẹ́gẹ́ bí ẹni tó lè bí AY lọ́mọ. Òun dẹ̀ rí ẹnì gẹ́gẹ́ bí ẹni tó gbà lábọ̀rọ̀. Yí pé n tá à ń wò lórí social media kọ́ là ń wò. Onísàlẹ̀ rẹ̀, wọ́n ní ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbẹ̀ẹ́. Ọmọ rẹ̀ ò tètè sọ fún un. Ọmọ yẹn wọ́n ti ń gbé ní prom after 7 days to moving wọ́n ti ń dò. Wọ́n á jíṣẹ́ láàárọ̀. Mo ní wọ́n fún ní yàrá ọ̀tọ̀. Màá wá sọ̀rọ̀ tó fa tọ̀tẹ́ o. Wọ́n á jíṣẹ́ láàárọ̀ tó má tún ti wọlé lálẹ́. Ó ní kì í ṣe tòun pé videos tó máa ń record kì í ṣòun nìkan. Ó láwọn Gẹ́ẹ̀sì pólì yẹn, àwọn náà wá involve. Pé even gan wọ́n ti ṣe foursome pẹ̀lú wọn àti another girl rí. Ìjẹ́ à ń sunkún nǹkan kan. Mo ní ṣé gbogbo tẹ́ ń rí lórí social media ṣó yẹ kẹ́ ẹ fi ẹlẹ́ẹ̀tì gba yàrá fọ́mọ yín pẹ̀lú àwọn student yòókù, kí lè tẹ̀ fi ní kó lọ gbé lọ́dọ̀ Sisi Alágbo? Oníṣẹ́ mọ̀ pé ẹni tó ń wá fà yín ti wá rí òfò, ẹni ń wá fà ó ń wófò. Wọ́n ní ìdíwé táwọn fi rí wọn pé they are hard working couple. Ó dẹ́ rí i pé àwọn náà bímọ. Ó lóun ò tiẹ̀ rò rárá. Ó ní kì í ṣe wípé virgin lọ́mọ òun.
Ó ní nǹkan ìdọ̀tí ni kí wọ́n lé ọmọ òun sílẹ̀ kan dẹ̀ máa fídíò ẹ̀ with the consent of the wife. Àwọn méjèèjì wọ́n ti dáhùn. Kódà tẹ́ bá ń bá AY sọ̀rọ̀, she's no longer with her senses. Kàntàkàntàn ló ń sọ. Ó lẹ́rú òun ṣì wà ní ilé wọn. Nígbà tó máa kúrò tí pé tó kẹrù ẹ̀ mọ́, ó mọ̀ pé personal intent wọ́n lè fi sàṣe ẹ̀. Ó ní tó òun ò bá wọ̀ mọ́ ń kọ́, ó ní ò tí wọ̀ ọ́. Ìyẹ́dẹ̀ búra pé ní tilẹ̀ tí Ọlọ́run, òun ò rò sí àwọn couple yẹn láyéláyé. Ó ní irú adùn wo lọmọ òun fẹ́ rí? Ó ní boyfriend tọ́jọ́ ń date. Ó ní irú ẹ̀rí ọkàn wo ni wọ́n fẹ́ ní kán tẹ́ ọmọ òun sórí bẹ́ẹ̀dì kíyàwó dẹ̀ máa fídíò wọn. Mo ní that's a sexual abuse. Ọmọ yẹn gan ṣì ń insist pé kí n ṣojú lásán. Kódà ọmọ yẹn fi ẹ̀mí ẹ̀ ṣe pé òun ò ṣe rí. Bóun ní boyfriend o, òun dẹ̀ sọ pé boyfriend yẹn kan lòun ti fẹ́ rí láyé òun, òun dẹ̀ ń ṣe bájìn. Ó lóun ò ṣe rí. Ó níjọ́ táwọn ṣe foursome, ó ní wọn ó record yẹn ń bẹ lórí fóònù tí àwọn agbófinró tó ń bá delete ẹ̀, tó bá mọ bí tó ti lè wú jáde through MTN. If they really want to do a proper investigation, MTN kò sí mọ́ ṣe lè delete ẹ̀. Yomi mórí ẹ̀ díà, kò sí bọ́ ṣe lè delete ẹ̀. MTN máa wú jáde tí CID bá get involved. Now, ìwọ Dàkásì ò ń jáde, èmi ò ní bú ẹ this time around, kó lè farabalẹ̀ gbọ́ ṣó yìí. Kódà mi níbi ṣépè fún ẹ. Ó ní kò sẹ́ni tí kì í ṣe nǹkan ṣe yẹn. You are right. Mi ò ṣeré dọ̀. Ṣé mi ti ń lè gbà kọkùnrin mú bò mí? Mo lójú tì pé kí n fẹ́ òbò kọkùnrin máa wò. Láyé àtijọ́ tí màmá òdòkọ. The bone of contention is the record. Ó ní ní ìjọ́ tí AY ní níjọ́ tí fídíò yẹn leak, Akeem àti Awẹ́ wọ́n pe òun. Kó tó di pé nígbà tí wọ́n rí pé ẹnìkan ti gbé kó tó leak sí social media. Wípé àwọn accidentally, they use a collecting terms, not really pé ìyàwó àbọ̀kọ̀ àmì yégi ló ń plead pé àwọn ti ṣàṣemáṣe o, pé fídíò threesome yẹn, wípé ọjà làwọn fẹ́ post táwọn fi lọ post nudity yẹn. Mo wá analyse fún ọmọ yẹn pé it's a lie. Mo analyse fún. Ó dàbí kẹ́ send fídíò fún mi ní ìsìn, bó tún wá jẹ́ni tó ń tajà. Tí fídíò bá ti ń gorí fídíò nínú gallery yín, kí ló máa máa ṣe? Ó ti di hold, ó máa máa sún sísàlẹ̀. Bí ẹ̀dẹ̀ rántí pé wọ́n ń tajà, ó máa máa sún sísàlẹ̀. Ìjà wà láàrin Sisi Alágbo. Let me be using their name. If I'm using Eniola, is Sisi Alágbo tómi tẹ̀ fẹ́ pé àgbo yẹn mọ́. Gẹ́gẹ́ bí tí àáfàá yìí sọ, Akéwùgbà Gold, ó ní alágbo mélòó ló ṣe bẹ́ẹ̀ rí? Agbọmọ làlá alágbo bùtà agbọmọ pa ní Eniola Àtàkì. Nígbà tí mo wá bi wọ́n léèrè, mo bọ́ ọmọ yẹn léèrè, mo ní ṣèbí ó ní wọ́n ní àwọn captures videos for some, wọ́n ní videos ẹni tí kì í tún ṣe gẹ́ yẹn, àwọn obìnrin tó ń gbé wọnú ilé wọn yẹn gangan lólógún ẹrú tó ń bá ṣe ìṣekúṣe.
Mo ní kí ló lérò wípé ó lè prompt, kí ló lérò pé ó lè anger wọn tó fi jẹ́ pé tí ẹ̀ gangan ni wọ́n gbé jáde? Ó ní because òun sá, òun kó ẹrù tí ọwọ́ òun lè ba, òun sá kúrò ńbẹ̀ without informing them or pre-inform them pé mo fẹ́ kó. Ó ní because ó ti sú òun pé boyfriend ní wọn kò rojú òun, tó bá ní pé òun fẹ́ lọ sọ́dọ̀ boyfriend òun, they always prevent her from to mingle torí pé sex toy. Torí pé sex toy ni òun jẹ́.
Lórí social media yìí náà. Ọmọ pé Wọ́n gangan ni wẹ́dà.
Sex toy òun ni òun jẹ́. Are you getting it? Pé nítorí pé sex toy ni òun jẹ́, kò dágbére fún wọn tó fi kúrò, ó sá kúrò ní ọ̀dọ̀ wọn ni. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní but wọ́n sọ pé wọ́n promise pé wọ́n fẹ́ fẹ́. Ó ní ṣe Akeem tí ò tí ì jẹun kánú ló fẹ́ fẹ́ wọn, tó póbìnrin ló ń bọ̀ tí ò níṣẹ́ lọ́wọ́. Mo ní ẹnjìnìá, ó ní kò ṣe ẹnjìnìá kan, ó ní Facebook ẹnjìnìá ni, pé site òun site ló ti ń lọ ya fọ́tò. Are you getting my point? Wípé orí social media ló ti ń ya fọ́tò, ló ti ń ya fọ́tò ilé onílé. Ó ní wọn sọ pé òun fẹ́ fẹ́. Ó ní tó piss òun off tó ń fi sálọ ni wípé oríṣiríṣi àwọn ọmọ poly tó lé wọn ò jìnnà sí poly ni wọ́n wá fún hajj yẹn. Ó ní kí bá ń bè lọ́wọ́ Akeem kó fún un ní docket ibi tó ti fún un lówó. Nígbà tí wọ́n wá pè tán bẹ̀ pé kó padà, tán pè tán bẹ̀ tó lóyún òun ò ní padà. Ó ní wọ́n dà sí rough pẹ̀lú òun. Ọmọ yẹn wá ní pé gbogbo tó ṣe pẹ̀lú òun, òun máa sọ fún màmá òun, nítorí màmá òun mọ̀ pé ibi tó ń fi òun sí, wọ́n ń là ń lẹ́pọ̀n lójoojúmọ́ ń bẹ̀ ni. Ẹ rí i pé nígbà tí báyìí Akeem máa sọ̀rọ̀, ó ní fídíò yẹn, ó ní ìyàwó òun ló gbé jáde. Ọ̀rọ̀ yẹn, mo fẹ́ kí yí Nigerian police kan lé sí. Mi ò lè kọ́ yín níṣẹ́ yín, but ó wá suspicious. Kí ni aims and objective wọn? Kí ni aims and objective wọn tán fi record? Tí wọ́n fi record. Irú mistake wo ni wọ́n ṣe? Because this thing according happened couple of months ago. Definitely Syria kí tó bá ń wọnú gallery á ti sún sísàlẹ̀. Wọ́n scroll down intentionally to post that video because the girl was in that WhatsApp group to threaten her, to gag her. Wọ́n tó béèrè pé chat tó viral yẹn, kí ló dé tó fi viral lè tọ́mọ yẹn fi accept? Ó máa accept torí ilé wọn ló ń gbé, oúnjẹ wọn ọ̀fẹ́, kò sanwó ọ̀fẹ́, wọ́n ti sọ di sex toy. Tọkọ bá sọ pé, "I want to give you another yogurt tonight," tọmọ yẹn sọ pé, "I like the one we did yesterday," what do you expect when you are under a duress? Are you getting me? Ó dàbí ẹ̀ ń gbé lọ́dọ̀ uncle yín, ẹ̀ ń gbé lọ́dọ̀ brother yín, bàbá yín rape yín, you won't be able to confess, you won't be able to confide in anyone because nǹkan ṣe yẹn ó wà obscene. Ṣé mo ti rí i dá ẹ lóhùn? Kí ló dé tí odidi àgbàlagbà Akeem is over 40. Mo bèrè age ẹ̀, he is 45. Kí ló dé tó fi initiate wípé, "Do you enjoy last night Dido? I want to give you another yogurt tonight." Ọmọ yẹn ló ah òun like ìtànà, ó dùn gan. Why the conversation should came from a married man with children? Ṣé mo ti ṣàlàyé ara mi fún ẹ? Because ọmọ yẹn sweet on bed. Why? When you have your own wife that you are living with, you have one outside. Ọmọ yìí ń jẹun ọ̀fẹ́, ó ń gbé nílé ọ̀fẹ́. Do you want her to abuse them? Ṣe even mo sọ fún mo ní má parọ́ fún mi, ìwọ gan ti use mọ́ kìíní yẹn, ó ti ń dùn mí. Ẹ mọ̀ wọ́n, I don't really like it, but I don't have an option. It's a conversation. Why tó fi jáde? Ẹ wá jẹ́ ká sọ̀rọ̀ lórí conversation yẹn. A person that had a nikai, a person that has a wife that he married, why on particular girl that is cohabiting with you, why don't you go and find a girlfriend outside? Let me put it under this time, social time, is we call it ego and control. Ego, this thing can happen to a father and a daughter. Because it might be that pé bóyá she's in an influence of voodoo or alcohol or intentional. Ṣé ń get me? But kí ló dé tó fi ṣẹlẹ̀? Èyí tí ẹ̀ ń bú opinion tèmi nísìnyí kò count. People will come out for my opinion, which I don't give a but. You have your own opinion. Irú béèrè tó yẹ kẹ́ ẹ béèrè nìyẹn yìí pé ìyàwó ẹ jókòó, wọ́n ń dó ènìyàn ní ẹ̀gbẹ́ rẹ̀. Mo ní kílẹ̀ wájú tẹ̀ ọ́, mo ní ṣe ìdúrà yín nulẹ̀ ni, ó láwọn máa ń ṣe nulẹ̀. Kílẹ̀ lẹ sọ ìyẹn ni ẹ picture tó send sí mi tí mo fi hàn lánàá. Ó ní wọ́n kọ́kọ́ gbé òun lọ sí lounge pé káwọn ṣeré jáde. Pé wọ́n gbé òun lọ sí lounge káwọn ṣeré jáde. From there, kí ló ṣẹlẹ̀? Wọ́n kọrí sí club, wọ́n lọ jó ní club. Ọmọ yẹn wá tipsy. Mo ní tipsy ó yàtọ̀ sí pé kán spice drink. Mo ní kí ló mu? Ó níyàwó ẹ̀rẹ́ ẹni sí àwọn míísẹ̀ pẹ̀lú ice block. From there, ilẹ̀ ti wá sí three club wọn lọ, wọn lè padà sílé, òun wọn fi dé hòtẹ́ẹ̀lì tí wọ́n dé. Ah, sorry, mi mọ̀ pọ̀wọ́ mi ti tẹ̀ kínní. Mo wá dáhùn, mo ní Sisi Alágbo máa ní boyfriend. The girl didn't deny it. Ó wà weird. Mo ní ṣé Akeem mọ̀? Ó ló mọ̀. Ó ní because ẹni ọlá ló ń control inú ilé. Tó bá sọ pínrín, ó máa gba etí ẹ̀. Tó bá sọ á, Pé ó máa ń sọ̀rọ̀ bàṣà bàṣà sí ni bí ọmọ kékeré. Ṣé ti get scenario yìí? Mo Ádámù ní, màmá, ẹ ní láti mú ọmọ yín lọ fún cleansing, wọn ló ń ṣe cleansing lọ́wọ́. Mo ní sọ lè bá mi wá phone number bóyá àwọn ọ̀rẹ́ àmọ́ pólì yẹn. Bóyá ó lè bá mi wá phone number to talk with them. Akeem ò níṣẹ́ kankan. Ó ló máa sùn sílé ni. Akeem ò ní site kankan. Ológun ẹ̀rún ni wọ́n sọ pé gbogbo site táwọn èèyàn ń kọ́lé síbẹ̀ ló ibẹ̀ ló máa ń parade. Ó ní sisi, ó ní Ẹniọlá ti sọ ìtàn ara ẹ̀ fóun rí bó ń ṣe jẹ́ street girl tó ń jó níṣekúṣe kó tó pàdé ọkọ wọn. Bó máa sọ wọn pé òun já gan ni o, street lòun o, just like maybe kí ọmọ yẹn kó lè wà flexible ní, I don't know. Kò bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà yìí pé má ṣe ṣekúṣe o. Ó ní ọ̀rọ̀ bí ìṣekúṣe ló máa ń bá wọn sọ. Ó ní kódà wọn máa ń sọ fáwọn sales girls ẹ̀ nígbà àwọn sales girls ẹ̀. But what's the public? Nobody is bullying Eniola or Akin. Why the record? Who are they selling the record? Àwọn ni wọ́n ń ta record yẹn fún. Ṣé ti gẹ̀ẹ́tẹ̀? Àwọn ta ni wọ́n ń ta record yẹn fún? Kì í ṣe record gẹ́ yẹn nìkan ló wà ń bẹ̀. Anybody tó bá ti mọ wánú ilé yẹn ni wọ́n ń record. Kí ni àwọn kan sọ pé Arábò kì í ṣerú ẹ̀, Arábò ń ṣerú ẹ̀, Arábò ló ya àyàkuyà jù, Arábò ló ń wo porn film jù. Àwọn mùsùlùmí yẹn wọ́n wò dákú. They love it. Why the record? Ká ní record yẹn Akeem wà aware according to the part one and part two. According to part one and part two, you can see Akeem turned his head towards Eniola Alagbo. Wípé pé kó continue láti máa record. Why are the concentration on the bottom? People can sell it to anybody as an urge for an exercise to discharge. Are you getting me? Tó fi jẹ́ pé ihun tí wọ́n position sí ni bí okó yẹn gangan ṣe ń wọnú fún àwọn èèyàn láti máa wò ní porn site. Mo ti ní kí gẹ́ yẹn kó mi mọ̀ bó ó bá lè bá mi get pay porn site on load ẹ̀ sí. Kì í ṣe ònìkan ni wọ́n record. That is what they does. Nǹkan ṣe nìyẹn. They don't have any other job. Nǹkan ṣe nìyẹn. You know, bóyá tí ìbá ń ṣe Ẹniọlá Sisi Alágbo, tí ìbá ń ṣe pọ́dọ̀ Dorcas ló wà, ọ̀rọ̀ yóò níran tó yìí. Dóun tán ṣe is uncalled for as a married couple. Òótọ́ kò síbi tí wọ́n ti ń gbé kádìyà alẹ́ tó bẹ̀ ló ṣòro. Kò sí married couple tí ń ṣe. Why they record? Why tí Ẹniọlá tó ń record kò protect dignity oko yẹn gangan tó yẹ pé bẹ́ẹ̀ gangan ló gbé sí? There's more to it, and I will continue my research. I want to know the porn site bí tó ń lò dẹ̀ sí, àbáwọn wo ni wọ́n ń tà fún. Are you all with me? Are you all with me? There is more to that.
Wọ́n wá ní wípé àwọn èèyàn tó ti wà in contact pẹ̀lú the mother pé àwọn fẹ́ take case yẹn up. Nígbà tí Akeem máa kúkú bá Tẹniọlá jẹ́, ó ní Ẹniọlá ló post yẹ, which is non-reversible, torí pé ìjà wà láàrin òun àti Ẹniọlá tó wọn, but fóònù Akeem ni wọ́n fi record ẹ̀. Ọmọ yẹn nígbà tó ń record òun, òun bẹ̀ wọ́n pé kán delete ẹ̀. Orin wọn dẹ̀ fi hàn pé àwọn ti delete ẹ̀, pé òun mọ bí wọ́n tún ti lọ sọ́fíìsì wọn ni wọ́n mú ní wọ́n lo ọgbọ́n technology wọn ló ń bẹ̀ yẹn fún ẹ, bóun bẹ̀ wọ́n sọ pé kán delete ẹ̀. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbẹ̀ẹ́. Dorcas ò sí in position pé kán forgive Sisi Alágbo àtọkọ ẹ̀. Ọyàn ẹ lásán ni wọ́n gbé jáde, kì í ṣòbò ẹ téèyàn ṣẹ̀wọ̀n nítorí ẹ̀ tí sọjọ́ lọ́wọ́ gbọgbọrọ, kò sẹ́ni tí yóò bẹ́ẹ̀. Ẹ̀ Tóyìn Ìdó Ọ̀gàngàn kò mọ̀ gbọ̀nyàn jáde tó ní àfi tó bá lọ sẹ́wọ̀n. Who the hell are you to tell the public not to take up the case? Bó ṣe sọ pé whatever anybody says, anybody's opinion, that's their opinion, this is my opinion, it doesn't count. For the girl that declared herself in March that she is Odosian. So that's why we are interested. Why tí gbogbo àwọn nudity always come up from Dorcas Adeyinka? Ẹ rántí pé Dorcas ò ṣe fọkùnrin kan, kò ṣe fọkùnrin méjì, kò ṣe fọkùnrin márùn, different men. Each time tó bá dẹ̀ ṣe báyìí, àṣírí yẹn máa tú síta. Àwọn tó dẹ̀ ń ṣe fún married men ni. Mo rí tí ẹnìkan béèrè ìbéèrè kan wípé ìyá Ikímọ́ lòun ò gba 1 million, ó wá ló san. You don't think before you talk, to be honest. The girl didn't know, realize that that 1 million came from you. And you have the audacity. I paid her through her husband. Remember, the girl rejected any monetary from you. Any money from you. Anything from you, she doesn't like it. The way you portray engineer sharing his content, ah, ó lówó gan, ó ń kọ́lé gan, ẹ wọlé tó ń kọ́. Ẹ wo bẹ́ẹ̀ ṣe hit ara yín, you hit the nail on the head that they are not financially okay. Then why tó jẹ́ pé owó tó fún yẹn, oní kí nìkan tó fi máa ń ṣe tó yẹ pé tó bá ti ń dú ọkọ wọn, ó máa fún àwọn ìyàwó wọn ní 1 million? Is it for occultic reason? Ìyẹn náà wà suspicious, ó dẹ̀ wà under a query. You gave the same thing you separated Alujo from his wife. You gave the wife 1 million while you are dating Alujo, and the home collapsed. That is questionable. Wọ́n ń wírun òun wírun, wọ́n ń wírun òun ṣépè. Tí n bá fẹ́ káwọn èèyàn gbá gbọ́ mi yé yìí ní ṣépè. Wọ́n ń wírun òun wírun. Mo rò pé ó sọ pé Sisi Alágbo pé mò ń jẹ́ lọ́sẹ̀ olówó jù mí lọ, kí tó fi sọ pé kò sówó lọ́wọ́ rẹ̀ mọ́. Ó fún ní ₦100,000 lẹ́nìí pé kó lọ́ọ́ fi róúnjẹ ọmọ. Ìgbà wo ni kinní yẹn ṣẹlẹ̀? Ṣé wọ́n ní reserve ni? Ṣé wọ́n lówó ńlé ni? You want to start another donation on her behalf. Ibi wọn lówó, ìbẹ́sàbọ̀dù lówó ńlá ara wọn. Why giving her ₦100,000 láti fi jẹun fáwọn ọmọ rẹ̀ that they need help?
Why? Onílé kìsà yẹn èmi ń jẹ́ lọ́sẹ̀. Back to Yinka TNT. Come over here. Ìyá ọmọ àgàrà bùkà, ìyá àgàrà bùkà. Mo sọ máa ń sọ fún ẹ several times, why can't you use your obo to practicalize? Why can't you tell us how MC Olúọmọ with his PA nígbà tẹ́ lọ sọ́dọ̀ wàásù tẹ́ lọ́jì sínú yàrá kan náà? Why are you advising people kan lọ dó bàbá ọkọ? Why are you telling ìyàwó ilé kan lọ ṣe ṣìnà? To the extent you opened a group called Asabari Koko or something where you are joining married women with men. Why can't you talk about your own obo? If I play with my obo, I never directed my speech to anybody. Pé obo is my own obo, obo, obo tèmi ni. Òbò tá à ń sọ yẹn lẹ́yà ní Ìbàdàn, wọ́n lé lẹ̀ ní tẹ́ bá dé gẹ́gẹ́ kẹ́ tó wàá gbé ni wọ́n lé òbò lẹ̀ torí bí Ìbàdàn ò bá ta òbò, òṣàgàtẹ́ ọlọ́mọ òrò àbínú. You caused all these things pé wọ́n ẹ̀yin ìyàwó lé kan lọ try threesome pẹ̀lú ọkọ wọn. And you have a daughter. Ọmọ ẹ ti di adult lẹ́nìí, we can bring her picture out anytime. I have a picture. Immoral. Èmi ń dárúkọ òbò òbò òbò. Típíkù ọmọ Ìbàdàn ni mí. À ń pe òbò ní Mrs. Òbò, bẹ́ẹ̀ là ń pe okó ní ọ̀nkú okó. There is no respect for òbò àtòkó yìí ní Ìbàdàn. Mo la fi ń sọdún òòṣà ni okó àtòbò Ìbàdàn. Kò sọmọ Ìbàdàn tí ó búyàn bí wàhálà yìí yóò fa okó láńlọ́ọ̀dù tó bá ń jà. Okó àtòbò nìbàdàn fi ń jàmàlà rọ̀ ni. Orò ìdílé tiwa ná. Wọn ò dẹ̀ bí ọ̀làjú ṣe wà, kò sí gómìnà tó lè wọlé kó lóun fẹ́ ká sùn ọdún okó àtòbò ní Nàìjíríà. Impossible. Yínká, ìjọ tó ti ń ṣe àṣàbàrí kòlò yìí tó ní o ti ń ṣe, o ò ralé, o ò ní mọ́tò, council house ló ń gbé, dirty council house to be precise. Kódà your outlook is dirty. Your mouth is dirty. Ọlá tí ń bá ṣe tírísọ̀mù máa fi tèmi ní sọ pé kíyàwó ilé kó lọ dó bàbá ọkọ. Kókó bàbá ọkọ máa ń dùn, ẹ lọ dó wọn. I'm not as dirty as you are. I play with my òbò. Kékeré la ti ń fa òbò Ìbàdàn. Òbò kò sí gómìnà tó lè wọlé tó lè kánṣu ọdún òkè Ìbàdàn. Kò sí gómìnà tó lè wọlé. Òrìṣà ní tó fi tẹ̀lú Ìbàdàn dò. Òrìṣà tí wọ́n ń fún lóbó okó àtòbò ní tó bá ń ṣọdún rẹ̀ lọ́wọ́. Bó o bá dé Ìbàdàn kó lóun lọ bẹ̀rẹ̀ nílé Àbọ̀kẹ́. Gbogbo àwọn ère tó ń gbé síbẹ̀ òbò àtokó ni. Èmi náà mọ̀rú òrìṣà tó gbókó àtóbó tó gbé fún wọn Ìbàdàn. Ó ní wọ́n fi tẹ̀lú Ìbàdàn dò. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi ọmọ Ìbàdàn, okó àtòbò ní Ìbàdàn. Kí ló dé tí wò máa fa òbò rẹ kó máa ṣe òbò rẹ? Kí ni inspiration wo ló fún ó máa ṣáìdí ẹ? Kí ló fi yàtọ̀ sí Dorcas Adéyínká tó wà ní ọkọ tó pín òbò àtọyàn kiri? Ó ní show me your friends, I know the kind of a person you are. Sórí òkè Ìbàdàn gan, àgàtì ọlọ́mú orúkọ àtòbò ló ṣe jẹ́ pé wọ́n sọ àwọn ìlú ní òkè, ìsàlẹ̀, ìsàlẹ̀, ìdí. Kò fi èmi àsọmọ Ìbàdàn, kò fi mí lẹ́nu láti má pòkó àtòbò. Kódà bó ti ń sọ fún ẹ for years pé tó ń ṣe igi ọtí ìbínú Ọlọ́run bá dé, òun náà ni o ò ṣe ní ọ̀nà àbáyọ. Wàá máa ní wọn ògbóyìnbó, wọn ògbóyìnbó. Ṣó o fi òyìnbó ralé ní UK ni, àbí o fi òyìnbó gba citizenship UK, àbí o fi òyìnbó ralé sí Nàìjíríà? Whom your òyìnbó help? Ọmọ Yorùbá ni wá.
Gbogbo dictionary òyìnbó, ẹni tó farúgbó ara lọ kọ́ nursing with immorality. Òyìnbó, gbogbo wa la gbóyìnbó pátápátá. Táwọn èèyàn bá ti ń ṣe "What is your name?", tó bá ti lè sọ pé "My name", wà láì ò ti gbóyìnbó. Òyìnbó ń ṣèdè wa. Gbogbo nǹkan tó lòun fún ẹ láyé ẹ, orí burúkú tó lòun fún ẹ láyé yìí náà lòyìnbó. Bí pé kẹ́yìn kan sọ̀rọ̀ kó ní wọn sọ òyìnbó dáadáa, ó dẹ̀ rò pé ó ti ní mental problem. Yínká TNT, ó ti ní ìṣòro, ó dàbí ọmọ tí ò lajú, inferiority complex. Wo bó o ṣe rí. Wọ́n níṣẹ́ téèyàn bá ń ṣe tí ò bá ti ṣoríire ń bẹ̀, ó yẹ ó jáwọ́. Kódà o lè travel international, Ìbàdàn nìkan ní bí kò lè kó pálí ò gbé ẹ débẹ̀. Ọdún wo ló ṣe nursing náà? Àbí ìṣe nursing náà? Owó tó yí nọ́ọ̀sì ní UK ń gbà kò wọ £3,000 lóṣù. Èló Facebook ń fún ẹ? Kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Wàá wá nu ọrùn sókè bí ọrùn àkùkọ gàgàrà bíi tó gògòǹgò. Fi òbú ẹ demoralize fún wa. Kí ni ringing tone ẹ? Báwo ni ṣú ẹ ṣe máa ń sound létí ẹ tó máa sọ pé ìyàwó oléṣẹ ti dú ẹ̀gbọ́n yín rí? Ah, tẹ́ bá dú ẹ̀gbọ́n yín, ó kó wọn mọ́ ń dò pẹ̀lú àbúrò. Ó dẹ̀ lóò tí ìyá wèrè. To me, ó ti ya wèrè. I don't watch you until tí n bá ní táwọn èèyàn ń sọ mí dé péjì ẹ̀. Èèyàn jẹ́ mental nurse. Mo lè dárúkọ èèyàn mẹ́ta tó ní psychiatric tó ń gbé ní UK. Wọ́n dẹ̀ rí the mental nurse. Mo lọ Google ẹ̀ wá tó pẹ́ tó ní psychiatric problem, ó ń ṣe psychiatric course. Wọ́n nítorí pé ó ló dàbí doctor ni tó ti ní mental issue before tó di doctor. Wọ́n ní wọ́n máa ń like kan máa employ wọn. Ó ní psychiatric issue, ò ní nǹkan kan do psychiatric. Ó ti mú kó mú kó mú kó, ẹnu ẹ ti ya dágbárí, ẹnu ẹ ó ti ya dé agbárí. Fọ́tò ọmọ ẹ ọkùnrin àti obìnrin tí yóò sì ń ta, ó wà ń tànà. Ó yẹ ó jáde kó sọ pé ní tí Sisi Alágbo ṣe náà síbi tó kọ́ wọn ni. Ó dẹ̀ ní pé òun wà nínú group ẹ. Ṣó yẹ ó sọ pé ó yẹ kí olówó wà nínú group ẹ wà ní ṣe ìyàwó ilé ti ṣe threesome. Ó ní wà ní pé ẹlẹ́hàá tó bá ti dó bàbá ọkọ ẹ̀ rí, wọ́n á dẹ́ pè bí àárín ń kọlù níbi kan bí mi ìmọ̀ audacity tó fi máa ń pè wọ́dọ̀ ẹ pé àwọn tó bàbá kọ àwọn rí ẹlẹ́hàá láwọn. Ó máa jóná láti ilé ayé dọ́run ní Yínká. Ó kàn mú òbò lọ, ó lọ waste ẹ̀ fún Ọláìyá Igwe. Òun wá popularity. Wàsíù nìkan ni ò lè dú ẹ. Wàsíù olọ́bìtì títí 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 ó ń ṣe taste ẹ. You are not pretty, you are not beautiful. Ebi ò tiẹ̀ mọ bí tó nǹkan tó rò dé bí kọ́ọ̀sì yẹn mi ìmọ̀ tó rò dé bẹ́ẹ̀. Ó dẹ̀ bímọ sáyé. Ìyá àjà bàràbùkà, ọmọ àjà àràbùkà torí tó ti dálẹ̀. Ó ṣe ṣó kan tí wọ́n kọ́ọ̀tì sórí TikTok. Ó ní tí wọ́n bá ti ṣe threesome kan, record ẹ̀ wá. Káṣẹ́ ká sọ pé wọ́n ní contractor tó ń gba fídíò lọ́wọ́ Akeem tó ń dà sínú group ẹ̀. There's a lot. There's a lot behind that scene. Orchestrated by Yinka TNT. Tí oróbò yìí, mo lè yọgi sí kí n nà án. Mo lè fi tó wù mí, òbò tèmi lèmi fi ń demonstrate. Jẹ́ mo lè sọ yí pé ẹ̀yin ọmọ tó ń tẹ̀lé mi lọ́dún bàbá ọkọ yìí, how do that sound to your ears? Àwa tá a jọ ọmọ Ìbàdàn gan tá a máa ń sọ̀sọ́kúsọ kó àtòbò mi ìròpó rí platform ọmọ Ìbàdàn tó sọ pé kán lọ dó fada yín lọ, kán lọ dó mọ́dá yín lọ. You are sick.
You are sick. You don't have manners. Ló ṣe lè rí n tó ṣe nínú tó ṣe. Even yóò tó bá tẹ̀ sọ́pọ̀ tiẹ̀ condemn pé ẹni ọlá tírísọ̀mù ni ọ̀dà àwọn èèyàn á tún dàbò ẹ̀dí bí wọ́n ló ní kàn ṣe. Àjẹ́ ilé kìsà ní Yínká TNT. Ẹ̀mí òkùnkùn elébi olùpọ̀njú, ebi ò mọ nǹkan kan tó jèrè nílé ayé, ò jèrè nǹkan kan, ò jèrè ọmọ. Àwọn ọmọ ẹ tó wà lákìrìn tó ń mú gbó kiri. Yínká, ẹni tó yẹ kán nà pa ní kán sun ẹ́ pẹ̀lú táyà. And people are correcting you. Ó ṣe máa sọ̀rọ̀ nípa mental health issue as a psychiatric nurse. See what you caused. Olóòga tí wọ́n fi gíga ra lé ní UK ní àbí wọ́n fi ń ra lé ní Nàìjíríà? Ó gàbọ̀ tó ò lẹ̀ wá kó gbé gym jù báyẹn lọ, bí a kò lọ gbé gym kan rún ẹ̀yẹn kan ti ẹ̀gẹ̀ díẹ̀ kú òǹbẹ̀. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ o, ká lè rí mi sọ. Ẹ má dáwó fún Sisi Alágbo, ẹ dẹ̀ má dáwó fún Akeem. Every way ní Dorcas Adéyínká wá to exhort, public exhortation are being declared wanted for. Àwa tá à ń tajà gan, àgbo ẹ̀yin tó ń tajà, ìgbà mi oṣù méjì ẹ̀yìn ní takọ́bọ̀ pọ̀tí tó bá wà nílé la máa ná nígbà tá a ta wálé bí ń pa àwọn ọmọ ẹni ọlá kan dáwó fún wọn. Gbogbo ìwà olè, jìbìtì, wanted ò lè kú òlọ́run ẹ̀ tó máa fi kú. Kí ló ṣe Sisi Alágbo? Olágbo tà sójoojúmọ́ làgbo ń tà ní? Sójoojúmọ́ laṣọ ń tà ní? Everything is seasonal. Bòtẹ́ tó ti tà sílé tẹ́lẹ̀ nǹkan. Màá tún wá sọ àṣírí kékeré kan tí mo tún gbọ́. Ẹ bá mi patronize Olabanji Royal Garden Hotel. For your booking and reservation at Olabanji Royal Garden, visit our website at www.olabanjiroyalgardenhotel.com. Ẹ fẹ́ ra adìyẹ, ẹ fẹ́ ra ẹja, ẹ fẹ́ ra ẹyin, ẹ fẹ́ ra oúnjẹ ẹranko, adìyẹ, Olabanji Farm. Olúọmọ Home and Fashion Dubai, ladies wear tailoring and women in varieties. Number 7 Computer Plaza in Dubai, and they are launching their store this month of May. Congratulations to Alhaji Oluomo Gold Dubai. +975, that's the phone number to reach them. +971, sorry, +971 545 905475. Check on my page, you will see the advert there. But it's now accessible for you that you as a reselling the man sale and the shop with you the plaza in Nigeria. When they launch it this month, you will publicize it. Ẹjọ́ advert àwọn yòókù kí n kà bí mo ṣe ń kà yín. Ẹ bá mi ju Ríjọ́, ẹjú House of Farida, ẹjú Sparkling. So for Olabanji Farm, ẹ lè ra gbogbo nǹkan tó fi ń mix oúnjẹ, ẹja, adìyẹ, ó wà ní store wọn, ní warehouse wọn. Feed materials such as maize, PKC, soya meal, wheat brain, GNC. Ẹ̀yin tẹ̀ ń sin gbogbo ẹ̀mọ́ tí mò ń sọ, ẹ lọ sí Ọlábànjí. Their warehouse is accessible, their company is accessible. If you get to Orita Challenge in Ibadan, ask any taxi to or anywhere in Ibadan, tell them to take you to Olabanji Farms in Gbodo. Gbòhùn wá yòókù tẹ̀tù bá mi kọ.
Sparkling weight loss. Yes, it will reduce, I mean, it will reduce your weight and quench all the diabetes, anything that causes thyroid or anything. And contact our Sparkling Weight Loss. Oh, mo rí kíní ẹ̀ ní ìsinyìí tẹ́ ìjónú. That is what happens when you use Sparkling Beauty Called Define. It will sculpt, yeah, be sculpture, yeah, your body to your size. There's no side effect. Try to kill that obese. Kí ló dẹ̀ máa ń fà diabetes? Tó bá yẹn tó bá sanra, wọ́n ní àìsàn lára tó pọ̀ bíi diabetes, thyroid nìkan. Ọlọ́run ní jẹ́ kí fat kó pa wá. Ara sísan, tó bá fẹ́ kaṣọ ó fit yín, ara sísan kò ní affect yẹn, kò dẹ̀ ní affect ìdí ẹ̀, àfi tí ó bá tún jẹ́ kí ìdí ẹ̀ ò yọ̀. House of Farida, kí n tó wá mi àní pẹ́ lọ, mo fẹ́ tún sọ àṣírí kan tọmọ yẹn sọ fún mi ní kí n lè máa lọ, torí mo níṣẹ́ láàárọ̀ ọ̀la. Rido Lounge, okay, Rido Lounge Restaurant and Lounge. Enjoy your stay with the family, friends in our lovely, affordable four bedroom, one bed, from one bedroom to four bedroom, detached service apartment of Adeniyi Jones in Ikeja. To contact them, go to their page, Rido Lounge, or check my page. 24/7 electricity, backup generators, fully equipped kitchen, washing machine, smart TV, high-speed internet, and so on and so on, snooker ball, swimming pool. Wọ́n ní apartment house ibi tí ó dẹ̀ pé tí call them. There's a swimming pool and in a serene environment, 20 minutes off international airport. For booking, call 0708 528 733. Check my page. You will see their link to communicate with them. Mo rí Farida àgbẹ̀ nísìnyí, mo tún ti ń school. Okay. House of Farida skin care nìkan ló kọ. Okay. And if you want any spiritual therapy, spiritual, customize, if you are suffering from ọkọ ọ̀run, incubus and succubus, if you are suffering for anything, child negligence, bóyá ọmọ yín ti neglect yín, is not communicating with you, even nǹkan tó bá fẹ́ bímọ ọkùnrin, is not spiritual health, it's just a spiritual customize or anything spiritual, back to sender, kẹlẹ́rù gbẹ́rú ẹ̀, ẹ̀ ń bá lépè ní òjògùn rẹ̀ ṣóyè yín. Just make sure you get in touch. Chat me, chat me up. I respond to messages on my website on www.esabodspiritualcenter.com. Ẹ kọ́kọ́ chat me because when tẹ́ bá wá sí WhatsApp mi, I do neglect you because I'm Nigeria ló ti ń lo foreign number and I don't waste my energy in talking to anybody like that. I might ignore you on WhatsApp. When you chat me up on the website, I will definitely, even my phone number is on the website, I will tell you then you can call me to send you the link, or you can just chat me. You don't need to talk to me. Chat with me on my website. There's a chat button there. It will give me an alert and I will reply you. Àfi tí n bá sùn, tí má dẹ̀ ti jí, I will reply to your chat message. Okay, House of Farida, mo ti rí. House of Farida Care and Spa, they do spa as well. Ṣé wọ́n ń yọ bóróbóró jẹ́ kí n pín ní House of Farida ń gbà yẹn? Okay, let me pin it so I'll be able to read it out. House of Farida skincare for your body scrub, polish body, repair, waxing, vertical. Mo sọ fún yín pé wọ́n stay mobile, intimate tissue tó bá ti slack, tó bò ń pariwo jù, you contact them. Sex coach, image consultant, teeth whitening and fat reduction and enlargement. Ẹ ṣé gan ni, bá a patronize àwọn náà, àdúrà gbogbo wa ó gbà. Ẹ ṣé gan, mo dúpẹ́. So ibi tí ó wá ṣẹlẹ̀ ní ìsinmi wípé the third party in that video, Ayọ̀, And the mother are scared. They started threatening them. They are what? They are threatening them. Though I asked them not to grant any interview, even I will not bring them up for any online conversation. They are scared for their life. It's up to the public if they want to proceed with the case. If you need their number, you can DM me. Because whether she wanted to proceed with the case or not, the area of concentration, even tí wọ́n bá ṣẹjọ́, torí tá a bá wò wọ́n ní case, because it's not a gang rape, but the public can prosecute Eniola and Akeem with the confession that came fi finish Eniola náà. Ó ní Eniola ló post ẹ̀ síta. Then the court will start for why did you gbé sórí fídíò create fi record ẹ̀. You getting it? Number second point. Maybe you should not bother them. Without informing the police, our big newspaper, they have published it. It's high time people can take the case up. Spreading out the nudity. Ẹ̀wọ̀n ni nílùú òyìnbó. That is why you cannot see the video. Even when you sent me the second video, immediately I watched it. I deleted it immediately. Èyí tẹ́ bá wà nílùú òyìnbó, if you are forwarding it, tó ń rí lórí fóònù kan ẹnìkan, bàbá yín gbé article yẹn tó ń jail gẹ́ ọmọ Nàìjíríà kan, ọmọ Yorùbá kan tí wọ́n jẹ́ o, tó ní wọ́n send ẹ̀ sóhun tó ń rí forwarded, they will track everything. That's just delete it off. Ẹ lè lọ wò ó lórí Telegram. Be careful with your phone. You can be stopped on the street or anywhere. And when they search your phone, seeing nudity on your phone is now a crime. Make sure after you have watched it or you watch it, make sure you delete it immediately. It's better to be on Telegram than be on your phone. Just a cautionary note for you. Ah, níṣẹ́ wọn nítorí pé àwọn wá wùbọ̀ àtòkò. Even ó wà disgusting to me. Mo sọ pé mi ń ṣe tó ń wo porn video, mi ń like láti kékeré. I don't like it. So bó ṣe rí nìyẹn. Another thing, ẹ bá wa béèrè lọ́wọ́ Dorcas Adéyínká to stop deceiving the public. Who is the father of the baby in her hand? Who is the owner of that baby? Tó ń jẹ́ ta ni bàbá baby? Ta ló lọ́mọ? Ó gbé fónfó lóhun. Unless you had an adoption note to certificate, show it to the public. Because we need to move and we need to discuss on the wanted, the point why they are wanting her. They wọ́n fi ń bà lórúkọ jẹ́. Let me go on my timeline. Kí n try láti analyse ẹ̀ fún yín. A ní fi ṣóò kan ká fi mú kan mọ́lẹ̀. No, kò jọ́ láké, bẹ́ẹ̀ ni kò jọ́ ní ọ̀rọ̀ gùn ilé àga. Don't think all your shenanigans, alágbo. Though if you come out to spit out any rubbish again, we will come out to antagonize you. Now, murder case. Case kan wà ní police station. Ẹni yẹn wà ní cell.
Why tí ẹni yẹn wà ní UK? Àwọn ẹgbẹ́ iye náà ni báyìí ẹlẹ́dẹ̀ ń pera yín àbẹ̀yẹ àbẹ̀ something. Wọ́n pa èèyàn mẹ́ta. Ẹni yóò sí lára ndò. At the end of the day, the people that killed the people in Lagos, they arrested them. They are claiming this is so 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 tó rán àwọn, which we call alibi. Èèyàn lè rán yàn pé kán fún yàn lọ́rùn pa, kán pààyàn. Ta ló mọ ilé ibi tí ìyá àbèjì ń gbé bí kò ṣe Dorcas bẹ̀ ló gbà? Kódà ọkọ rẹ̀ mọbi tó gbé lọ. Ata ló rán pé kán lọ fún Folúṣọ́ ìyá àbèjì lọ́rùn pa? Nígbà tí wọ́n ṣe autopsy, wọ́n rí pé àpákùn ọrùn ẹ̀ gan. Wọ́n rí fingers. That is why they declared her wanted, because the lady died under her Dorcas Adeyinka empowerment. We will continue to help the Nigerian police to carry on their investigation. This girl can lie for tomorrow. You that mean by all the receipts you are always showing there, àwọn kìíní sì sọ o, ẹ̀pà gbẹ̀yìnká wọ́n ní bí bank account ṣe ń rí ni, bí transfer ṣe ń rí ni. Stop using AI to deceive the public. You showed us last time that Sisi Alagbo gave you 7 million out of 15 million you charge her. Though everybody mọ̀, ṣé gbogbo tó ń tó àǹṣọ́ ọbẹ̀ gan wọ 7 million. But ibo ló ti rí receipt tó gbé jáde, transfer receipt? You are a criminal, Dorcas Adeyinka that reside in London. Ibo ló ti rí? Ó ní ká wo 7 million yìí o. That's why pé àwọn transfer sheet yẹn, ẹnìkan ṣe money transfer lọ́dọ̀ ẹ̀ tó ń bẹ ṣe àwọn fake printout jáde. Ó ní 7 million ló san. Now you started now yesterday, today you deny pé o gba sísè lọ́wọ́ Sisi Alágbo rí. Ṣé pé kò sí receipt tó lè gbé jáde that we will believe you again? That mean all the 1 1 million you are talking about is a fraud receipt. No wonder you always scribble. I don't scribble. You always scribble. You are a criminal. Dorcas Adeyinka. Eh, ọjà mélòó ń tà tí ó fún ẹ ní 7 million? You lies a lot. Ọ̀tọ̀ tún ní irọ́ òun yíwèé. It's a crime. It's a fraud. So all your presentation tó máa ń gbé jáde pé ẹ wo iye tó gbà ó, ẹ wo iye tó ń fún ẹ o, ìyá kan fún ẹ. So they are all fake. And you say you are not a liar. You are. You are. Ṣé o ti rí pé tó ń pèrè o ò jẹ́ bẹ́ẹ̀? Ẹ ó ti sọ lóhùn gbó lọ́wọ́ ẹni ọlá after she presented the receipt to the public. Òyìnwé, that means all the paper bank statement tó sọ pé ó san £60,000 fún Lexus, ṣe pé gbẹ̀yìn lẹ́tà yẹn náà ẹsẹ̀kẹsẹ̀ ní ẹ̀pà gómìnà dìbọn kẹ̀ pé bí bank statement ṣe ń rí ni, pé bó ṣe ń rí ni. Ó lè ní wọ́n mọ̀ yìí, ó yẹ kán gbé táyà sí ẹ lọ́rùn kan sun ẹni o. Gbogbo àìsàn ló wà lára ẹ, òun jalè, òun parọ́, òun dọ́kọ, òun ṣòfófó, òun túlé, òun dirìkìṣí, gbogbo ẹ àgbèrè, panṣágà, gbogbo nǹkan tó yàtọ̀ sí òfin Mósè, gbogbo ẹ ló ń wúwo wá lónìí máa bọ́ sínú problem sí problem. Òun pariwo níjọ́sí, Esabod ló ń bú ọ̀nkú ẹ o, ló ń bú ọkú ẹ, ọ̀nkú ẹ Múyìwá o, ló ń ṣe kinní kan o. Gẹ́gẹ́ play fídíò tuntun ti bú Múyìwá fún ẹ, farabalẹ̀. Gbé má bú Múyìwá, kí ló dé? Anybody lè mí bú ní ẹni tó ju Múyìwá lọ gan mò ń bú. Kí ló dé ní bú? Báyé ti fẹ́ kó rí fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ Ó ṣe Jésù, ó ṣe fóore. Ah, ọmọ yìí ó jẹ gbèsè kún gbèsè wàhálà, ó rojọ́ kù títí. Múyìwá Adéjọbí, come over.
And a police officer. A police officer cannot investigate his own case. And that is why it will only make sense for an independent body, the judge, a court, to do what? To deal
Bí o rí fídíò ibi tó sọ yìí pé àwọn ọlọ́pàá gba bribe ní dollars, ìjọba mi send ẹ̀. O ti ní wàá send ẹ̀ sí bí o ti gbàgbé tó láwọn Múyìwá gba dollars, wọ́n gba bribe.
With issues that has to do with police officers. I want my case, Dorcas Adeyinka, that was unlawfully declared wanted. I want my case to be investigated by
Then number one, yóò ní fake wanted ni. You said it by your mouth. Ẹ má gbàgbé orúkọ àwọn ọba tó fi joyè tí mo ní kẹ́ ẹ send ẹ̀ dómi jẹ́ tí wo message bóyá mo ti ẹ pé ìsídà kẹ́ send ẹ̀ sí Esabod Freedom Fight tàbí Esabod Spiritual Center. Àwọn ọba yẹn náà ti do fún blogging. Àwọn olè tó ń ṣe money trafficking, wọ́n ti do fún blogging.
Independent body. And sir, please help me to tag my wonderful president of the Federal Republic of Nigeria, sir. Sir, I do not want Mr. ACP Muyiwa Adejobi, anybody that is connected to him, anybody that my case is in their hand, that has anything to do with the PPRO of the Federal Republic of Nigeria, Mr. Muyiwa Adejobi, anybody that is handling that case at the moment, sir, I do not want them to, I want my case to be taken away from such person because they are being biased.
Ìyẹn Múyìwá.
I want my case to be investigated by international.
Ibo ló fẹ́ dú ẹ?
We are not, we are going international now.
Nígbà tó ń dó ọmọ ọ̀hún yẹn.
I want my case to be investigated by international body that knows the law, that knows what they are doing, okay? Because I have not mi ò tí ì sọ̀rọ̀ o. Mi ò tí ì sọ̀rọ̀. And by the time I start láti máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sókè, àwọn ọ̀rọ̀ tó máa máa jábọ̀ pẹ̀lú evidence kò ní dáa. I don't want police officer to investigate a case of a police officer. House of Rep is there. Police Service Commission is there. They can call me. If they call me, I will answer them. If they say come to Nigeria tomorrow, I will come.
The court said 2 weeks ago that you should come down to Nigeria, that your appeal is not accepted. Only if they ask you to come now, and they are asking you to come and clear your wanted, but you are still running away from Nigeria. As you said, you have properties in Nigeria. Lórí irọ́, you cannot run. Your Oloko Baba Baby is in Nigeria that you are grooming or that you have groomed. Engineer Akimu, that you are doing a camera down that you promised him that. Torí wọ́n ló máa ń pè gan. Wọ́n ló máa ń pè gan tó ó máa rẹ́rìn. Wọ́n ló lè pè ní 10 times a day. Torútorú ló ń pè. You gave him 1 million to groom him for a head sexual intercourse the way you gave Alujo ₦1 million and you fucked him in Nigeria. Ẹ gbá bẹ́ẹ̀ dáhùn.
Please, sir, all those independent bodies, I want them to investigate my case. I don't want police officer to investigate a police officer's case. In fact, you can even give the case to DSS, not a police officer. Let my case With this particular individual, let it be investigated by an independent body and not a police officer. I am not happy. Hello. I am not happy with the IPO.
What is the duty of police officer? They investigate and arrest.
That is treating that particular case at the moment. I want independent body. I want somebody that
How many people the police have arrested that demands for independent body? So you are telling her the incompetency of Nigerian police force, that they are corrupt. Is anybody that government have pointed their finger on wípé ọlọ́pàá, ẹ má máa investigate àwọn criminal mọ́ o, independent body ni kò ṣe? Though I know trauma kan rape èèyàn ní Abattoir Kuje kò easy. You are not yourself again. Even when you say that, though I slept, torí ká máa ṣe calling show yẹn, just like being on TikTok. I slept within 20 minutes where you were on live today because I just slept off. Ìyẹn lè máa wo show tó bá wà bọ̀ ní kó máa sùn lọ. You want independent body. That means you want to eradicate policemen in Nigeria. Ṣé o mọ̀ pé wọ́n lọ sí Nigerian Police School? So you are telling them that their incompetency is zero. So you want the independent like Baálẹ̀ tó fún ẹ lóyè to investigate you, because I don't know who you are making your reference to about independent body. I am an independent body. Oh, train me to investigate. He said you don't want that particular PRO, Muyiwa Adejobi, to investigate you. Ẹnu ti kó bá wọ́n mọ́ yìí.
Knows what they are doing. Somebody that it is a neutral person, somebody that their mind has not been polluted.
There is no other body than Nigerian Police Force. Orí woman tó ń jail fún money trafficking. Kí ló títí tí ẹ bọ̀ nígbà táwọn ọlọ́pàá lọ arrest ẹ̀ tó ń bá ṣe money laundry? Why tí ò fi lọ fún press pé I don't want the police to investigate my money laundry or to arrest me. I need an independent body like Baale. You are sick in this. You are sick upstairs.
Somebody that is not following me around on social media, monitoring my activity.
Police do monitors everybody, including yourself, in abroad. They are always on our platform. Especially when your attention are being drawn to them. Bí Punch ò bá rí n tó ṣẹlẹ̀ pé Sisi Alágbo, they will not publish it. Everybody monitors, press monitors, everybody monitors. Ó tá tiẹ̀ ní wọ ìkérègbè yìí gangan. Fagídí gboyè, fífẹ́ẹ̀kì gboyè, ògbà tó wọ́n ló pààyàn tó yẹ kó tún lọ joyè, wọ́n á ló táyé ṣe àbó ó fàyè pa Folúṣọ́ ìyá àbèjì under your custody. Kí ló dé tí Folúṣọ́ kú barely 5 days when the police requested that we heard this thing about Folúṣọ́, bó ṣe máa treat ẹ̀, bring her for an interrogation. We heard that you are bullying Folúṣọ́, claiming alibi pé o sí Nigeria, but who are the people supervising her under your charity? Who are the people supervising our children? Are they not from Adeyinka Empowerment? Ṣé tí ẹ ò di? If you can be explaining yourself, baby, orí mo tí mo ṣe kí n wo Lizzy tẹ́pẹ̀ bá ti pọ̀ jù bí mo máa sọ pé tí ìbá ṣe pé Lizzy ń ṣépè ní, people will be able to grab a point. Ìpè ni wọ́n mẹ̀sì pẹ̀lú àwọn money launderers tó yí ẹ̀ka àwọn àkóṣe. What the police enforcement agent are requesting, bring Folusho.
We had so many petitions about the maltreatment you are meting on her. All of a sudden, after 5 days, because you were in Nigeria, you said, thank God you are in Nigeria. Bring your resident. Within that 5 days, again, they strangle her. Who knows? Because there's no camera in that house. Maybe you sneaked to her. You could have brought her forward when they requested for her. What by her during the investigation? Why tí o fi kú before you were invited? At least ó hábọ̀ ẹ̀ for 2 years. Why tí ọlọ́pàá sọ pé wọ́n ní òun nà olóúnjẹ rán jẹ oníkàwọn oníbọ̀ máa nà? Why tí ọkọ ẹ̀ tó bí àwọn ọmọ fún that they were happily living together, why tó fi separate ìyá àbèjì from the husband? You kidnapped ìyá àbèjì. The husband didn't know where she lives. Ṣé coincidence la fẹ́ pè ní àbí yóò bá mi ò yé yín? Ah, arábìnrin wọn pè ẹ́ o, wọ́n ní ọmọ tó wà nù charity ẹ̀ o, report wà gan. Àwọn tó rí ọmọ yẹn, wọ́n ní àpàkùn ara ẹ̀ pé ó máa ní kán máa nà. Who are the people tí wọ́n nà? Inú bo ló gbé sá lọ? Inú oko wo ló gbé sá lọ? Why tí ibi tó ti mo ní I need that video. Ọ̀gbẹ́ni tó bá ń gbọ́ mi, ibi tí Dorcas sọ yìí pé ẹni tí ó wà lọ́dọ̀ ẹ̀ inú ilé tó ń gbé yẹn pé tí wọ́n bá rí bàbá àbèjì ń bẹ̀ pé kán pa kán nà kán nà kán pa. Ó dẹ̀ ní pẹ́ nìkan kan nínú àwọn ọmọlẹ́yìn ò gbọ́dọ̀ disclose ibi tó gbé Folúṣọ́, ọmọ 26 years with four children, òní kò máa disclose ibi tó wà. Téèyàn bá ti ń sọ pé òun lè sọ̀rọ̀ jù, you hit yourself. And I'm going to get that video next time I'm coming out. Ibi tó ti sọ pé tó máa rí bàbá àbèjì, ọkọ ìtọ́jú ń gbé tó ti bímọ fún oní, tó bá wá sádùúgbò àbí tó bá wá sílé yẹn pé kán ọ̀nà kan pa á. You said it by the words by your mouth that I heard on social media. Nígbà tó yí PR wá sọ pé òkè àwọn ọlọ́pàá ní gbé ọmọ ìwá, we want to interrogate her. Why tó fi kú within 5 days? Who killed her? That is why you are wanted for a murder. Of course it's murder. Stop claiming alibi. Stop. Then wọ́n dẹ̀ tún sue ẹ̀ fún public exhortation, which you are still doing. A ní kó o gbé account ibi tí wọ́n sanwó Láńre. The public are requesting. A fẹ́ wo balance sheet. A fẹ́ mọ iye tí wọ́n donate fún Láńre, àbúrò Lizzy Anjorin tó ṣe public donation fún. Yorùbá ti béèrè jù sọ̀rọ̀ pé ó ní jìbìtì lára. Now you started with Sisi Alagbo that is rich, that Esabod is jealous of. Esabod hasn't got what she had. And what she's having, Esabod cannot have it. Ṣé o mọ̀ pé orí mi ló mú ẹ? She could have cautioned you. O ò lè rí kí n gbé eléwé wá kí n fẹ́ bẹ wé ẹ̀jẹ̀. Mo ní ingredient wa ò papọ̀. Òyìnbó lèmi ò fi rewé, Yorùbá làwọn ò fi rà. Níbi pé kó máa wọ́ ló kó bá Sisi Alágbo, gbogbo ìyà tó ń jẹ lé ní ìwọ ló kó bá. Àwọn èèyàn tó wá ń sọ̀rọ̀, out of 100%, 98 are totally against you. Why? Due to your past antecedents. You are not in a position. That is what is aggravating the speakers. You are not in the position pé tẹ́ ẹ bá dákẹ́, ẹ ó máa ìwọ Dorcas ó gbọmọ sí ni, ó ṣe kìnní kan ni. Ó mọ̀ bó ṣe ń ṣiṣẹ́ oníṣẹ́ bó bá rán wọn dẹ́wọ̀n lẹ́yìn tó bá bully wọn part 1 to 100. Ṣèbí nígbà tí ayé wọn bẹ̀ pé kò má nà sọjí lọ ẹ̀wọ̀n ìpè ló ṣẹ́ ẹ kìíní kan ò ní dákẹ́, àbí nígbà tó ń ṣe, àbí kí n bẹ gbé gbogbo iṣẹ́ tó ṣe fún Lizzy Gbogbo ẹ̀ wà ní House of TMS ẹ tó fi jìbìtì, TMS kìíní kan tó fi jìbìtì tó ń hack mọ́ ẹ lọ́wọ́. Gbogbo iṣẹ́ Lizzy wà ń bẹ̀ tó lè wọnú ẹ̀ mọ́. All the allegations tó ń sọ, iṣẹ́ tó ń ṣe nìyẹn. Public exhortation, fraudulent act. You are not running a charity, but you are using all the 12 accounts you opened in Nigeria for money laundry. Since wọ́n ti mú ọ̀gá ẹ̀ tó ń bá gbowó títí ẹ̀ bọ̀ gbàyìn láyé ẹ̀ ti dá wádùú lógo 20 20,000, odò ológo 10,000, 5 5,000. Àṣeni tó bá bẹ̀rẹ̀, ó máa ń lópin. Àṣeni tó bá bẹ̀rẹ̀, ó máa ń lópin. Ohun tọ́wọ́ mi ò tó, àṣeni tọ́wọ́ mi ò tó, máa fi gọ̀gọ̀ fà á. O gbọ́dọ̀ lówó. Mo dẹ̀ ń sọ wípé ìyá tó bí ẹ ló jọ tó ń pè ní ẹni bí ni là ń jọ. Ìwà yí ọ̀dọ̀ yẹ́ ló ti mọ̀ bí yóò bá máa jalè ni. Ó tún sọ nǹkan kan. Ó ti yọmọ òfò láti kékeré. You grew up with a social worker. Have you forgotten? Ó pe ọlọ́pàá sí bàbá ìyá ẹ̀. Gbogbo tó sọ pé àwọn kan fọkọ méjì, ọkọ mélòó ní ìyá ẹ fẹ́? Ṣé wọ́n lọ́kọ ni? Ó lọ́kọ náà. Tó bá lọ́kọ ni, ó ní máa ṣe self video pẹ̀lú èèyàn 10 tí gbogbo ẹ̀ ń leak every time tó bá ti ṣe. Ó ní máa da lérú. Ṣé oògùn tí wọ́n ṣe fún ẹ, ṣé wọ́n ní o ò gbọ́dọ̀ fẹ́ single men or ẹni tó ti separate? Ṣé wọ́n sọ fún ẹ wípé ilé onílé ni kó lọ máa fi wáńkì wáńkì òbò dàrú pẹ̀lú 1 million? Ìjọ́ ló máa tún bá wa háwọ́ 1 million lórí social media báyìí? Torí kò tí a fẹ́ yé mi mọ́ bí tá a bá dé. Omi ti tán lẹ́yìn ẹ̀jẹ̀. A ní kó sọ fún wa iye tí social media fún ẹ ní last month 22nd. Wàhálà ò lè gba $300. Inú ẹ bu bí ìta ẹ ṣe rí nínú ẹ ṣe rí. Ìjọ tí ẹ̀gbọ́n PRO Múyìwá Adéjọbí kú, ó mọ̀ tán sí kámẹ́rà tó ní wọ́n ti ń kú nílé wọn. Olórí ẹ̀ ló mú wọn. All your videos are on YouTube. Ṣé ọlọ́pàá Múyìwá nìkan lèmi ń bú ni? Ẹni ọmọ ìfún gan tó ń bú Tìjàní lọ́wọ́lọ́wọ́. Anybody ń bú president, kò sẹ́ni tẹ́mi ò ń bú. Wọn lè ti torí ẹ̀kan declare. Àní ìwọ ń jalè Nàìjíríà. Òun bó ṣe ń push cocaine ló ń push money. Receipt tó fún apara mọ́tò cash is fake. Anybody can tell any car dealer. Ẹ bá mi sọ pé cash ebi òun sọ ni. But mo mọ̀ pé yín lè ṣe ọdún kan lọ torí pé mo gbé mọ́tò tuntun débẹ̀. Mo dẹ̀ fún deposit. Ẹ̀yin tèmi, ó pọ̀ nìkùn. Dorcas Adeyinka is a declared criminal. If you see her, don't approach her because she's dangerous. Just call police. She is a thief. She is a cocaine pusher and money launderer. She's now going to the Arab country because of the money that àwọn Nàìjíríà ti traffic lọ́bẹ̀ tó pé wọ́n ní visa abroad, òun ló tún lọ ń bá wọn gbé wọlé báyìí. Wọlé bó bá ń ṣèpèsè ẹ ẹ ó ṣe máa ṣe ẹ̀wọ̀n lóyìnbó, kí n ṣe Nàìjíríà nìkan. Ṣé o sùn lábàtíọ̀ àbọ̀ o sùn lábàtíọ̀? Ààrí kò ṣépè fara ẹ̀ pé o sùn lábàtíọ̀ rè. Gbogbo ẹni tó bá lóun sábẹ́ tí kò ní dá fún wọn máa gbọ́mọ kéde tó ṣe pépè tó bá sùn bẹ̀ ó yàtọ̀. Ọmọ ìbànújẹ́ ló jẹ́ fún ìyá ẹ̀. O ò sí nínú ẹni tó máa sọ pé ẹ sábọ̀dọ̀ ọmọ ìbànújẹ́ ni. Mo tọ́jú ìyá mi dójú ikú ni. Mi ò ṣẹ̀wọ̀n kí ìyá mi tó kú. Mi ì ṣọmọ ìbànújẹ́ kí ìyá mi tó kú. Àwọn ọmọ mi ò ṣẹ̀wọ̀n. Wọn ò bà mí nínú jẹ́. Adébísí ìyá ẹ, ìyá ẹlẹ́wọ̀n ni. Bí ìyá ẹ ṣe ń rí wanted ẹ tó ń fly lórí social media, òun bá nú rẹ̀ jẹ́. Ọmọ ìbànújẹ́.
Ọmọ tó lọ́kọ tó lálè tó ń bọ́ pátá, ọmọ tó ń groom àwọn tó ń tẹ̀lé ẹ̀fọ́ kó àtòbò. Òmùlé àfíìsì Àrẹ̀mú ó dàrú, òmùlé DKY ó dàrú pẹ̀lú bò, òmùlé Ṣẹ́gun ó dàrú, òmùlé Ṣọlá Ọlálẹ́yẹ ó dàrú, òmùlé Àlùjò pẹ̀lú bò. Ṣé òfin ṣó agbára ni? Kí ló dé jẹ́ pé àwọn tó níyàwó nílé òun ló máa ń dó? Ṣé béèrè ò fàjà? Sórí kéèyàn rí yàn one to one kò dóra wọn. Kéèyàn tó máa dé, téèyàn bá dó married men or ní married man lójú kòrójú, tó bá dóyàn lẹ́ẹ̀kan, wọn á padà sọ̀dọ̀ ìyàwó wọn, lè má pè é mọ́. Sórí torí fóònù yẹn, you are using them to control them, to conjure them, to scatter their home, because sex urge tó ń fún wọn yẹn, ó máa wọn wà brain wọn pé ìjọ tí ń bá mọ́mọ́ yìí, ìjọ tí ń bá dí máa rí bó ti fẹ́ rọ́mọ yìí, because wọn ò ní fẹ́ accept wípé torí pé o ti rókò wọn, ti rẹ́pọ̀n àwọn ti róbó ẹ̀, o ò lè lọ lórí fóònù. Èṣù ni. Dẹ̀ ìbéèrè tí mo fẹ́ bí ó ti jẹ́ pé gbogbo àwọn tó bá ń follow ẹ̀ tó jẹ́ speakers ẹ̀, gbogbo wọn ni wọ́n ti mẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n wá dáǹkó nínú odó, àkóbá àdàbà dáǹkó nínú odó. Òǹgúrùmù wọn kọ́ máa ṣe cyber stalking. Èyí lára àwọn offence tí ọlọ́pàá tán kà lé ẹ lọ́wọ́ pé cyber stalker nìyẹn. Gbogbo tó bá jáde lẹ́nu ẹ, ẹnu ẹ tó fẹ̀ yẹn, big mouth, irọ́ ni from A to Z. Nobody will shut up about Sisi Alagbo until you shut up your defensive show. From your show, people are picking point. How can they be quiet? So rí pé wọ́n lòun engineer ẹ̀. From bó ṣe ń parọ́, ǹjẹ́ ó sọ fún wa pé ẹni ọlá máa ń nà kí ó máa ń gba ìtì ẹ̀. Ètí ìyàwó rẹ̀, ìyá Ikimo, ò ṣe fún ẹ̀yin ọkùnrin. Ìrìn àjò yìí, ẹ fi kẹ́ ẹ bá ti níyàwó tó dára, ẹ̀ ń wá ìnira kiri. Mo ní sọmọ lẹ́gẹ́lẹ́gẹ́ yẹn, wọ́n ní kí ni wọ́n ló máa ń gba ìtẹ́ ìṣe because ló ń bọ̀ ló ń raṣọ sí i lọ́rùn. Wọ́n ní ẹnjìníà alágbo ò ní nǹkan kan, kò ṣiṣẹ́, he is a lazy bastard. Porn videos lè máa ń tà kiri. Oníkùsà lórí. Gbogbo àwọn ọkùnrin náà tó ń do ìkan ògbé kan bí òwú jàǹgó, wò wọ́n. Èèyàn bí àwọn onírà ń he, wò wọ́n. Dákun, wò wọ́n. Ṣé Ṣẹ́gun ló fine ni? Ṣé DK wà fine ni? Ṣé àfíìsì ṣó fine ni? Ṣé Ṣọlá Ọlálẹ́yẹ fine ni? Ṣé Àlùjò fine ni? Má get me wrong, wọ́n fine láyé ara wọn. Are they the best fọmọ lóyìnbó? Are they the best? You just a control freak that you uses your money to buy me. The crime that Eniola have committed is similar with yours. A níbi tó ya wèrè tó ń claim pé ọkọ ẹ tí ó ṣì wà nílé as of yesterday. Kéèyàn lo oògùn fọ́kọ gan torí òbò ẹ bó ṣe ń fly, ọyàn ẹ bó ṣe ń fly, voice ẹ bó ṣe ń fly, bó tún ṣe ń record ọkọ ẹ fálẹ̀ pé kọ́wọ́n bó ṣe ń dú ẹ. Kò sọkùnrin tó lè fẹ́ bó ṣe bá kú nìyẹn. Welcome to Single Mothers Club. Kò sí ọkùnrin tó lè fẹ́ láyé. Dẹ̀ mọ́ tí pé ilé tí ò ń gbé wọ́n ti gbà á. Ilé ìyẹ́ ẹ̀ ṣé bẹ́ẹ̀ ni nọ́ọ̀sì tó ń gbé. Ọmọ ìrora parọ́. In as much I wanted to stop on Sisi Eniola, but the more you lie, the more I will come out to debunk you. The more others will come out to debunk you. That stubbornness in you, that evil in you, I want to quench it by fire of God. Ó tí ì rí ṣòro mo ti ní kó kọ́lẹ̀ níjẹta, ètò tó ń bọ̀ lẹ́yìn lè kèsìkèsì ni. Orígun mẹ́rin àgbáyé, àwọn màlúkà tó pín disgrace wọ́n ti pín fún Dorcas ọmọ Adébísí. Ìyá tó bí ẹ fòbò jóná. Ìwọ gangan lọmọ bànújẹ́ fún ìyá ẹ. Bọ́ sórí Google, search orúkọ àwọn ọmọ mi, mú ibi tí criminal offence wọn wà. International newspaper gan gbé ẹ.
Kódà ó yẹn òbó ẹ̀ ń bẹ lórí porn site tó ń fowó wò. Wọ́n tó ṣe pẹ̀lú Akeem, èṣù ni wọ́n mọ́ lórí burúkú yìí o. Ó ní kí torí pé àwọn èèyàn orí pé ìyá Ikimọ́ máa ní views jù ẹ lọ, ó ní comment jù ẹ lọ, ó wá bó ṣe máa ba yé ẹ̀jẹ̀, ó fọkọ ẹ̀ mọ́ra. Ó ní kí ọkọ ẹ̀ padà lọ sílẹ̀ kó pretend bẹ́ẹ̀ kó fẹ́ wá bẹ́ẹ̀. Ó ní kó lọ bí ọkọ ẹ̀ bá tiẹ̀ wá record nú ilé ẹ̀ tó mọ̀ pé nǹkan jíjẹ ló mu, ó ní kó record toilet ẹ̀ pé kán wo pò táwọn ọmọ fi ń yàgbẹ́ mi tó ti ń ta nǹkan jíjẹ. Ó dẹ̀ ní that audacity to post it. Ṣé pé òun ṣàbíamọ? Kódà wọ́n lówó ọkọ ló ká bí àkọ́bí ẹ̀ gan, torí kò síbi tó gbàjọ́, kò dẹ̀ síbi tó gbàjọ́ náà sí. Kí ni ìyá Ikimọ́ ṣe fún ẹ? Fún ẹ̀yin tẹ̀sẹ̀ join social media, if you don't know how pages works, I will tell you. I'm a computer guru. Bí page Freedom Fighter yìí tí mò ń wò, tí mo ní òun máa fi finish ẹ̀ tó gbé fún mi, ó ti affect gbogbo pages mi until tí n bá delete page. We call it connecting entities. Torí orúkọ kan náà mo fi ń ṣe Esther Aboderin. I don't use a fake profile, Esther Aboderin, because I need to submit my identity. Nígbà tí ó possible kan gbé pages ẹni Farida lọ, rántí pé page profile tó bá fi ṣí, tó bá flag profile yẹn padà, ó máa affect gbogbo pages. Ṣé bí yóò mọ̀ ń pẹ́, ìwọ ló gbé lọ, ìwọ tó ń ṣe pé irọ́ pé ò sábà tí ọ̀ tó lórí lọ́ọ̀yà tó mú nínú ẹ̀wọ̀n wá kí ẹ lábọ̀ tí ọ̀tẹ̀ jókòó sọ́fíìsì tó wá ní pé ẹ ló ń gba tẹ́gùn bẹ́ẹ̀ ẹ ló ń gba AC. Ṣó yẹ kí irú ẹ from 1 million to ₦20,000 fún five people? Ọlọ́run ò tó ṣẹ́ o. Ọba tí ń gbénú wúndí aṣọlá, ọba wí bẹ́ẹ̀ gẹ́ bẹ́ẹ̀. Ó ní ẹni tó bá gbógun tì mí, òun ò gbógun tì. Ó ní ẹni tó bá bá mi jà, òun ò bá jà. Ipò tí ẹ lu jìbìtì fún mi, o tún parọ́. Dorcas ó mọ jẹ gbèsè kún gbèsè, hold my person, no problem, for one calamity to tragedy. Tó ó dàrú.